Ṣe bó yàtọ̀ sí tọ́lù o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bó yàtọ̀ sí tọ́lù o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o.
So a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Àná náà kọ́ la dágbére fún wọn pé a tún máa padà wá tó bá di lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Àná ti lọ, a tún ti bọ́ sí ní báyìí.
Àti bọ́ sí ni.
Òun la fi máa ń sọ ní gbogbo ìgbà wípé ṣe rí àsìkò, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò dúró de ẹnìkankan.
Bẹ́ẹ̀ni. Kankan.
Ìyẹn ni pé gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká try ká máa ro ti àsìkò, ká máa rò mọ́ nǹkan tá a bá ń ṣe. Ìdí abájọ ni wípé láàrin ká ṣẹ́jú tàbí láàrin ká dijú ká là á, ẹ kàn rí i pé n tẹ́ ẹ rò pé kí n ṣe sùúrù díẹ̀, ọjọ́ á tún ti lọ mọ́ yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ó ti lọ nìyẹn.
Tọ́jọ́ bá tún ti lọ, ìyẹn tún ti lọ ni ẹ tún ṣe máa dúró dọjọ́ mi. Ṣùgbọ́n tó dáa jù ni pé n tá a bá fẹ́ ṣe, ká ṣe lójú ọjọ́, ká dẹ̀ ṣe lásìkò. A kí gbogbo ẹ̀yin fáǹsì wa, àtẹ̀yin tẹ́ ẹ̀ kì í ṣe tiwa, tí pé kàn wá wù wá, torí gbà míì wà tí pé míì wà tí pé àwọn ò ṣe fáǹsì tiwa.
Bẹ́ẹ̀ni, tọ́wá ga tọ́wá ganu sí.
Ṣùgbọ́n àwọn náà kàn rò pé àkàn lọ ganu sí nǹkan tí ẹlòmíì eléwo lára fìlà àti irun mú fún mi.
Wọ́n fi welcome yín ni.
Àwọn èèyàn máa fẹ́ ṣe weekend fún mi lẹ́nìí.
Wọ́n fi welcome yín ni.
Mo sọ kinní kan jò ní fún wọn ní orí ètò, ẹnìkan ra fìlà àti ẹjọ́, kí lórúkọ ẹni yẹn náà ó dà yàyàyà. Ẹjọ́ ẹni tó ra fìlà àti irun mú yẹn, ẹ bá mi sọ pé ẹ̀yin ni kí n da yín mọ̀ pé ẹ̀yin ni. Mo fẹ́ kí onítọ̀hún ni. Ìjọ onítà sọ̀rọ̀, wọ́n ní aláàjì, ẹ jẹ́ káwọn èèyàn bí ò tiẹ̀ ju kí ewédú lọ, ẹ jẹ́ ká rà fún yín.
Àbí.
Làwọn èèyàn bá ra òkè oyè bí sí oyè ládé. Ẹ kí ẹ já dúpẹ́ lọ́wọ́ wọn. Ta ló ẹnìkan tó rà sáwọn ní the same person náà ni. Wọ́n tún tún kinní yẹn rà.
Ó máa gbé wá.
Ẹ̀yin náà ti ń gba fìlà, kí la wá ṣe?
Àbí.
Àmọ́ fìlà yẹn wà á dúró lórí mi, kò lójú ìṣẹ́jú, kò lójú 1 seconds lọ.
Wọ́n ra ṣù. Àwọn tó ra fìlà náà ni ó ra ṣù.
Ẹ jọ, ṣé the same person náà ló ra fìlà àti irun mú yẹn? Ó dà oyè bí sí oyè ládé, the same person náà ni.
Ẹ ṣe.
A jẹ́ pé ẹnìkan tó ti ra fìlà TikTok.
Títọ̀ gangan.
Fìlà TikTok.
Ok, kángọ̀.
Nọ́mbà tó kọrin fún mi pé èrò bẹ́ẹ̀, èrò gbọ́n lè kọrin fún mi, èrò gbọ́n lè kọrin fún mi ọdún náà. Ẹnìkan ti ra fìlà TikTok, mo rí fìlà yẹn, ó dúdú, kò ń lò ju 1 seconds lọ lórí mi.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Aláwọ̀ yẹn ṣe nǹkan tó dùn mí jọ́ tá à ń sọ yìí. Ọjọ́ yẹn, brother wa kan láti UK, wọ́n bí wọ́n ṣe ń sọ̀rọ̀ igi ewédú lọ ọjọ́ yẹn ni wọ́n á sọ fún un pé èwo ló ń jẹ́ igi ewédú, mo lé mi ò dá mọ́. Ni brother mi yẹn wá sọ pé igi ewédú náà ti ń rà fún mi yẹn. Mo wá rí àwọn igi ewédú, àwọn kíní flower lèmi mọ̀ sí.
Flower,
Mo wá rí àwọn flower yẹn tó wá ń pọ̀, tó wá ń pọ̀, flower yẹn kàn rose, ẹ̀ ṣeun, rose flower.
Rose flower náà pè.
Mo wá rí àwọn yẹn ti sọ pé rose ni. Mo wá rí kíní yẹn tó ń flower yẹn kàn ń pọ̀, kàn ń pọ̀, wá ní àròsì yẹn ló ń jẹ́ igi ewédú. Mo á rò pé bóyá tiẹ̀ máa rẹ́ nìkan tó máa wà lórí ìlànjọ́ yẹn pé ok, mo ní mo ti dá igi ewédú mọ́ o, ó yẹ jẹ́ kí n wo bí lion tàbí dragon ṣe máa rí. Ó yẹ ra dragon àti Àwọn yẹn kàn sá wọlé ni.
Àti lion.
Òun kálukú sá wọlé ní ọjọ́ tá à ń sọ yìí. Mo rò pé ok, mo ti rí igi ewédú, mo ti rí flower, flower lèmi mọ̀ sí.
Ẹ tí ì rí lion.
Rose flower. Mo á lókè, ẹ jẹ́ kí mo ní tó ṣẹlẹ̀ ni pé ọ̀yá, mo ti rí rose flower, ọ̀yá, ẹ ra lion náà àti dragon, ẹ jẹ́ kí wo bó náà ṣe máa rí. Wọ́n ní lion máa ń la ẹnu báyìí, yóò wá gbé sórí èèyàn. Wọ́n ní dragon náà máa ń wà tó náà ti pé Yóò yọ ọ̀nà báyìí.
Òun ló yọ ọ́nà lẹ́nu.
Mo ní à mí ìrírí, ẹ jẹ́ ọ̀yá, ẹ jẹ́ kí n wo bí yóò ṣe rí.
Báwọn yẹn ṣe sáwọ, ẹnìkan kò ra lion, wọ́n dẹ̀ ra dragon.
Kó tẹ̀ jẹ́ pé kó tẹ̀ sẹ́yìndì ní ńlá, kó tẹ̀ àbí kékeré kẹ́ẹ̀fì bò bó ṣe rí.
Ẹ táwọn èèyàn wàá ṣe ni pé nkálukú wa ń draw, wọ́n wá lọ mú flower lion orí Facebook, ẹlòmíì lọ download rẹ̀, wọ́n wá ń send fọ́tò lion sí mi. Fọ́tò lion náà wá ń send mo ní à igi ewédú 1 million ò lè ra nǹkan kan.
Alhaji, Wọ́n send lion.
Kò wúlò. Ọjọ́ kan.
Wọ́n jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ bó ṣe rí.
Wọ́n ní lion yẹn, wọ́n mà tó ra kinní kan bíi súùtì àǹtí Oyèbísí Oyèládé, Oyèbísí Oyèládé.
Ice cream nìyẹn.
Ṣé bí ice cream tó kinní yẹn fẹ́ jọ bíi súùtì báyìí. So bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, mo rò pé ah, dragon yẹn, mo máa ń rí fọ́tò ẹ̀ ní. Mo ní ok, ẹ̀ wọ́n ti ra fìlà àti
Àti ara kango àti àti.
Ah ah, wọ́n ní lion is almost 400K. Ẹ̀ẹ́, ṣé pé kíní yẹn wọ́n tó bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ àwa náà tó lè rà náà.
Àbí.
Àwọn olówó wà TikTok náà.
Bẹ́ẹ̀ni.
Ọdún kìíní yẹn wọ́n díẹ̀ náà, kí n má parọ́ fún yín. Ah, almost 400,000.
Alhaji, ẹ wọ́ tiẹ̀.
Ó mì pẹ́ nìkan máa ra kíní yẹn.
Lágbára Ọlọ́run.
Bí mo ṣe ní ókè, àmọ́ ẹni tó sọ̀rọ̀ múdẹ láìkẹ́ tó rán mi létí kíní yẹn, ẹni yẹn jẹ́ ká mọ̀ pé ẹni tó bá ra lion fún yẹn, ó yẹ kí yẹn dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kéèyàn òkè.
Ó yẹ kí yẹn kí onítọ̀.
Kéèyàn ó yìn dáadáa.
Àǹtí Oyèbísí tún ti ra fìlà TikTok.
Bẹ́ẹ̀.
Wọ́n tún ti ra fìlà mi.
Ẹ ṣe.
Ṣe é pé irú àǹtí Oyèbísí Oyèládé yìí, ọjọ́ kan wọ́n máa ra dragon àti lion.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Àwọn Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n lẹ́ni tó ṣọwọ́ báyìí, ẹni tó di ọwọ́, ẹni tó di kúkú báyìí, tó wá ní kẹ́ ẹ gbà.
kúkú.
By the time tẹ́ gba ọwọ́ yẹn lọ́wọ́ ẹnìkan tó ti ra kíní kan bí ọkàn kò jọ kan òjọ kan báyìí, bí ẹ ṣe gbé wọ́n gbélé lọ báyìí. Ah, àǹtí Oyèbísí Oyèládé náà wà tó rè. Ẹ ṣe wà, àǹtí Oyèbísí, èmi mọ̀ pé àǹtí yẹn máa ra lion ọjọ́ kan.
Àǹtí Oyèbísí, ẹ ṣe o.
Ẹ tó ra kíní bíi kò jọ heart èèyàn ò jọ kíní báyìí, wọ́n dẹ̀ ti ra fìlà oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́fí mọ́ ẹni pé fìlà pọ̀ nulẹ̀.
Àbí oríṣiríṣi, ó dẹ̀ ní pé ẹ̀ẹ́dì fìlà lẹ́nu.
Wọ́n wá gbé mi dé fìlà lẹ́nu, wọ́n wá ń dé fún mi. Àǹtí Oyèbísí, ẹ ṣé gan o, adúpẹ́ lọ́wọ́ yín o. Ìfẹ́ náà ni wọ́n fi ń ṣó ìfẹ́ náà ni. So ibi tí mo lọ ni pé ṣẹ́rẹ́ tó di ọwọ́ báyìí, tó wá náwó yẹn sí yín, by the time tí ẹ wá gba ọwọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ṣí báyìí, kò wá sí nǹkan kan bẹ̀. Ó mì pé tí nǹkan kan bá wà nínú ọwọ́ yẹn, bẹ́ẹ̀ ni yẹn ṣe máa fún yín náà nìyẹn. Kò kúkú ṣe pé bóyá ẹ tán fún gift. Àwọn bàbá àgbàlagbà yẹn sọ pé kí adìẹ tó dáyé, nǹkan kan ládìẹ ń jẹ.
nǹkan kan ni Adìẹ ń jẹ.
Nísìnyí báyìí, àgbà gift orí TikTok, nǹkan kan lásán ná lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà. Àbí Àṣà fi gift repo sínú mọ́tò, àbí ṣé gift la fi ra àwọn mọ́tò?
Bẹ́ẹ̀ni. Ghana láti wá sí Nàìjíríà.
Ghana la ṣe wá sí Nàìjíríà. So ibi tí mo fẹ́ fàyọ ni pé I really appreciate ẹni tó bá kàn ti ẹ̀rọ pé jẹ́ kí n ra gift. Ẹ̀yin tí wọ́n ra gift fún ẹ, máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ra o, torí wọ́n
Àwọn náà Wọ́n try.
wọ́n try. Wọ́n try. Àti Oyèbísí Oyèládé, ẹnìkan ilé wa ló tún ra hat, the same person náà mà tún ni. Wọ́n dà kí wọ́n tiẹ̀ ní hat yẹn wúlò díẹ̀ tiẹ̀, wọ́n lòun ọ̀dà bíi flower yẹn, wọ́n tọ́lá ní flower yẹn, wọ́n ní kára 1 million rẹ̀ fún èkó bẹ́ẹ̀ wúlò fún kankan.
Èyí ó kàn máa fi ewédú jàmọ̀lá ni.
Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín, àti Oyèbísí Oyèládé, ẹ ṣé gan. Ẹnìkan náà ti ra àwọn flower yẹn. Flower yẹn kàn wá kéèyàn máa fi ronú báyìí.
Kéèyàn máa fi Kéèyàn máa fi
Torí wọ́n ní kò wọ́n ló kẹ́ pọ̀ lásán ni kò, but àwọn tó bá rà náà yẹn máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ẹ̀mí mi tó ra igi ewédú yẹn náà ọdún yẹn kan yẹn ó kàn gbìn sẹ́yìn kùlé ni, but àwọn fìlà pẹ̀lú àwọn
Ah, mùsùn kan nìyẹn, ẹ wàá jẹ́ ìrànlọ́ lọ láì.
Ẹjọ́ kí náírà sí i, ṣé mùsùlùmí àbẹ̀wò?
Ó dùn.
Ń bọ̀.
Alhaji.
Small ẹ ta ló ra baby lion?
Ẹ̀hẹ́n. Wọ́n ti fi fọ́tò, wọ́n ti jẹ́ ẹ̀rí, wọ́n ti jẹ́ ẹ̀dá wọn báyìí.
Ẹ jẹ́ kí n wò, ṣé lion ni àbí?
Ah, kò bọ̀, Alhaji.
Bọ́yìn nípa ló fún yín, ẹ̀rù bà mí o. Baby ń bọ̀, baby lion, ẹjọ́ ta ló rà ná? Ẹ jẹ́ kí n kọ́kọ́ mẹ́ tó rà ná, kí n wá bí ẹni ẹ pé kí ló rà.
Bẹ́ẹ̀ni.
Ẹnì is baby lion, ta ló rà á? Wọ́n náà ti ra small lion. Kíní yẹn já ọmọ rí lion.
Ẹ rí sójú face to face.
Mo dúpẹ́, ah, wọ́n ní mo dúpẹ́ ló rà á.
Eh?
Mo mọ̀ rí baby lion.
Alhaji, ṣé fóònù yẹn ò ṣéèkì?
Ta ló rà ná?
Mo gbọ́.
Ṣẹ́yìn náà gbọ́?
Mo gbọ́.
Ah, mo dúpẹ́ tá àǹtí Dúpẹ́, ẹ má jẹ́ pé mo dúpẹ́ tó rà mọ̀ bóyá ìyá lórí tọ̀hún. Àǹtí Dúpẹ́, adúpẹ́ lọ. Ah.
Ọlọ́run bá a dúpẹ́ lọ́wọ́ yín bá àṣà olórúkọ yín.
Bí orúkọ yín.
Àdúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ àǹtí Dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kíní yẹn máa ń dẹ́rù bà yẹn o.
Tẹ̀bá tó wá rí dragon nǹkan.
Ẹjọ́ ibi tọ́rọ̀ tiẹ̀ wá dé dúró yìí.
Tọ́wọ́ wá yọ̀nà tó yọ̀nà tó yọ̀nà tó gbé náà wá yìí.
Àbẹ́nìkan lè ra dragon? Wọ́n ní baby lion ni wọ́n rà yẹn. Tí a bá wá rí lion gangan.
Ẹ tó ń bọ̀ jìgà jìgà.
Ń bọ̀, ṣé baby lion nìyẹn? Ah, àyà ń gbára gbọ́ àtúwà. Mo kàn rí kíní yẹn tó sáré ju wá jáde. Àǹtí mo dúpẹ́, ẹ ṣé gan o. Ah, a dúpẹ́ lọ́wọ́ àǹtí Dúpẹ́.
Àdúpẹ́.
Ṣé ẹ rí i pé orúkọ
Orúkọ oró wọ́n.
Màá rí kí lion òdìdí jáde fúnra rẹ̀. Mo ṣe ojú kíní náà, mo kàn rí kíní yẹn tó sá jáde láti inú igbó ni. Ó kàn bọ́ta láti inú igbó ni. TJ.
Sa.
Àyà mi sì já.
Ẹ mọ̀jà yà yín ọjà.
Wọ́n ní ṣe bébí mo ní mo fẹ́ rí lion.
Ẹ mọ̀jà yà yín ọjà.
Wọ́n ní baby lion yẹn sẹ́ẹ̀dì tí mo sì fẹ́
Tẹ̀ bá wá rí lion ńlá tó kọ́kọ́ dẹ mọ́.
Baby lion is better than dragon. Ah ah. Ṣé lóòótọ́? Àǹtí Dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ yín. Ah, ẹ̀rí pé orúkọ mo like mọ́mì yẹn. Ìtí mo like lára wọn ni pé orúkọ wọn gan ti dúpẹ́ lọ́wọ́ wọn.
Ó rò wọ́n.
Ẹ adúpẹ́ lọ́wọ́ àǹtí Dúpẹ́.
Ti Dúpẹ́.
Ok, wọ́n ní baby lion gan wọ́n ló wọ́n ju dragon lọ.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ̀yin tẹ́ wà TikTok kò yé mi ẹ̀ kú mọ́.
Ẹ mọ̀ pé lion náà
Èmi ò gba gift ní ọdún mọ́.
Lion tóbi, ọba ẹranko ni.
Àǹtí mo dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ àǹtí Dúpẹ́.
Dúpẹ́.
Ká tó wá rí àwọn tó máa ṣe bí àǹtí Dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀.
Wọ́n ní lion ńlá wà pé tíyẹn bá jáde, wọ́n ní máa sákò studio. Mo ní
Ẹ má jà sákò studio.
Mi ní parọ́ fún yín, kékeré yẹn gan dẹ́rù wà mí o.
Ẹ má jà sákò studio.
But wọ́n ní small lion, wọ́n ló better dragon. Mi kú mọ̀ kíkan tí jẹ́ pé abẹ́ẹ̀dẹ̀ wá imagine ní tí ẹ̀dẹ̀ wá ṣe fún ní weekend yìí, ètò tòní yìí.
Tàbí.
Àǹtí Dúpẹ́ try o, àti àǹtí tó kọ́kọ́ ra àwọn fìlà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Oyè Bísí Oyèládé.
Oyè. Oyèládé, yes.
Ó dàbẹ̀.
Pé mo sáwọn kan lọ́dọ̀.
Àǹtí Oyè Bísí Oyèládé. Ah, mo ìní parọ́ fún ṣẹ́yìn náà gbọ́ pé kíní kan dún.
Ó dún.
Ah, ok, àwọn tó wà TikTok wọ́n sì ń repeat ẹ̀. Wọ́n ní baby lion, wọ́n ló sì better dragon.
Bẹ́ẹ̀.
Àǹtí Oyè Bísí Oyèládé, ok, adúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ lọ́wọ́ àǹtí Dúpẹ́.
Àwa dúpẹ́ lọ́wọ́ àǹtí Dúpẹ́. Àdúpẹ́ mọ̀ pé àǹtí Oyè Bísí Oyèládé, àǹtí Dúpẹ́, àǹtí Bísí Oyèládé, àwọn face cap tí mo máa ń dé yẹn
Wọ́n tó rà kan.
Àǹtí Oyè Bísí ló rà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Now àǹtí Dúpẹ́ wá ti ra small lion.
Small lion.
Kìnìún náà kàn jáde, ẹ̀rù ti bà mí pé, ẹ̀rù bà mí pé àbí kìnìún ìfẹ́ jáde láti inú. Ó kàn
Ó mi ó.
owó tí ẹ̀ kò tí ẹ̀ gbọ́dọ̀ pé wájú èèyàn, èèyàn ọ̀hún ni. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí ẹ mọ̀ wọ́n kàn appreciate iṣẹ́ ọpọlọ náà ni.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Tí wọ́n wò ni pé iṣẹ́ tá à ń ṣe, àwọn appreciate ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ máa appreciate tiyín náà.
Àmín.
Àwa náà appreciate yín.
Bẹ́ẹ̀ ni.
Ojú òde ní tiyín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ó túmọ̀ sí pé bí a ṣe ń bá lọ yìí, ọpẹ́ náà la máa dá lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá kan máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní tẹ́ bá rí ẹni tó jẹ́ náwó náwó
Bẹ́ẹ̀ ni.
tó wá ná owó, tó ná owó ẹ̀ láti fi ṣe dáadáa, wọ́n ní kò ń ṣe pé ẹni yẹn ò ní nǹkan tó fẹ́ fowó ṣe o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má rò pé tẹ́ bá rí náwó náwó, ẹ worú àǹtí Dúpẹ́ sìn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ̀rù bà mí, mi ní parọ́ fún yín. Àǹtí Oyèbísí tó ti ra fìlà, àǹtí Oyèbísí tó ti ra fìlà.
Àti
Ṣé ẹgbẹ́ tí ń ra fìlà lẹ́ẹ̀mẹ́wàá yìí, níjọ́ kan wọ́n rà láyọ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Irun mú yẹn wà wẹ̀ bọ̀, kò kàn kí ń lò ju bí 1 seconds náà lọ.
Wọ́n ṣàlàyé.
Ah, abájọ wọn lẹ́lòmíì gba láyọ̀ mẹ́rin lórí live program ẹ̀. Ṣé wọ́n ṣe máa ṣe náà rèé?
Bẹ́ẹ̀. Bó ṣe máa ṣe nìyẹn.
Ah, lọ́wọ́ mi fi máa bú yẹn tí wọ́n fi máa bèè bú tẹ́ pé wọ́n máa ranjú pé tó fi máa ń jókòó, tó fi máa ń bú yẹn.
Tó máa fi ń jókòó bẹ́ẹ̀. Wọ́n máa rẹjú tó máa ràn fún.
La fi máa ń sọ pé ẹni tó bá torí gift tó bà orúkọ ara ẹ̀ jẹ́.
Ah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bí yín sìn, ṣé èbú la bú tàǹtí Dúpẹ́ fi ra láyọ̀ fún wa?
Àbí wọ́n wò pé ẹ̀mọ̀ pé níbẹ̀rẹ̀ tẹ́ tẹ́ mo ní ẹ̀wọ́ tiẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ẹlòmíì believe pé tóun ò bá ti máa ba àwọn yẹn lórúkọ jẹ́ tàbí kóun máa parọ́, wọn lè òun ò lè rí nǹkan gidi.
Wọ́n lion.
Òun ò lè rí nǹkan gidi.
Ó ti ẹ̀yìn wọ́n believe pé èrò máa wu àwọn táwọn bá bẹ̀rẹ̀ sí ní báyẹn lórúkọ jẹ́, àwọn èèyàn wa máa fáwọn ní gift ńláńlá. Ṣáàbùyàn táǹtì Dúpẹ́ fi ra small lion fún wa.
Láyéláyé wọ́n ti wò, ẹ mọ̀ pé ọgbọ́n tẹ̀yìn ń sọ̀kalẹ̀, ọgbọ́n tó yẹ pé àtọ̀dọ̀ Ọlọ́run ni.
Òun ló fi jẹ́ pé
Àwọn míín wà, wọ́n ń fíìmù, wọ́n ń kọ photocopy ni. Ṣe mọ̀ pé Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n àtọ̀dọ̀ Ọlọ́run wá dé yàtọ̀. Ẹ worú àwọn àǹtí Dúpẹ́, àwọn àǹtí Mo Dúpẹ́ àti àǹtí Oyè
Oyè
Oyèládé, Oyè orúkọ wọn yẹn, Oyèládé yẹn mò ń rántí torọ́ rẹ̀ mi kan jẹ́ Oyèládé ní Ọ̀ṣun. Àǹtí Oyè ẹjọ ẹran Oyè Bísí Oyèládé, yes.
Oyè Bísí Oyèládé.
Pẹ̀lú àǹtí Mo Dúpẹ́. Àǹtí Dúpẹ́ náà wà jìrà fìlà, àǹtí Dúpẹ́ náà jìrà fìlà o, àwọn náà fi fìlà jìrún mú sí o. N tá à ń sọ fún yín nìyẹn. Kí ló dún nìsín?
Mo tún gbọ́.
Kíní kan òyì, kíní kan tó dún o. Ẹ TJ.
Alhaji.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó jẹ́ pé ẹni pọ́tọ̀ nìkan tó ń tí à ń gbé bọ̀ àsórí ètò.
Ọ̀tọ̀ ní tí.
Àwọn àǹtí Dúpẹ́ àti àǹtí Oyèbísí.
Oyèládé.
Your life go. Kí ni ìtumọ̀ ìyẹn? Kò yé mi o. Wọ́n ní your life go, kí ni tó ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ṣe wàá mọ reason tí ẹlòmíì ò fi kí n ro torúkọ bàbẹ́ ẹ̀ tó bá dórí social media.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀bùn tí wọ́n ń fún wọn yìí, Princess náà máa tó ti ra fìlà tí irun mú. Ẹ gbà mí, irun mú yẹn ló ṣe máa ń surprise sí mi. Princess náà tó ti ra fìlà àti irun mú fún mi lẹ́nìí.
Kí lórúkọ yẹn tó ní irun mú yẹn náà?
Princess Adétọ́lá, àwọn náà tó ti ra fìlà àti irun mú yẹn. Ok, ẹ wọ ẹyẹ yẹn, ẹ kọ́ mi nípa kíní TikTok yìí o.
Àti gbogbo Aláàjì, ẹ mọ̀ wò bẹ̀, ẹ mọ̀ lọ bẹ̀.
We need the ah. Ẹ wo, ẹ tún dé, ẹ wo, ẹ tún dé o. Kò sígbà tí ní jẹ́ pé ìyé Èkìtì kẹ́ tó mọ gbúrò wọn, ẹ mọ̀ já ticket, wọ́n ti béèrè ìyé Èkìtì.
Àtàyè Èkìtì débi tá a lò wọn débi tá a tà wọ́n gan.
Wọ́n mọ̀ tí ń béèrè ìyé Èkìtì a ṣe wọlé.
A lò wọn débi tá a tàyè Èkìtì.
I will have coins. I will have coins. I will have give. Can I will? I will. Bẹ́ẹ̀ fẹ́ sọ pé if I have coins, wọ́n ní I will but wọ́n fẹ́ ní I wish I have coins. I will have give you dragon with fire. Eh? Dragon with fire báwo?
Ah, wọ́n bùnà wa ni.
Holy Ghost fire o.
Yóò bùnà wa ni, Aláàjì.
Ẹnìkan máa ṣe kinní yẹn jọ kan o. Wàláì tàláì. Ẹnìkan máa ṣe kinní yẹn. Ṣerú àwọn àti Dúpẹ́ yìí, ẹ rò pé tó bá dọjọ́ kan wọ̀n níra gbogbo àwọn iná fire tá à ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Let man buy. Okay. Ah, so anyway, a kí gbogbo lé.
Pátápátá.
A kí pé káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹ múnú wa dùn lẹ́nu. Lèmi ṣe máa ń sọ pé ẹ tó múnú ẹnìkan dùn, Ọlọ́run ló máa múnú tonítọ̀hún dùn.
Bẹ́ẹ̀ ni, àmín.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ send gift sí wa, bí mo ṣe sọ fún yín pé appreciation náà ni pé kákan fi múnú ẹni dùn. A dúpẹ́ lọ́wọ́ yín. Àǹtí Oyèbísí ti ra, wọ́n ti ra mùsù tó mọ́ jù nìyẹn o, wọ́n ti ra mùsù tó mọ́ jù.
Ó ti jù dí bélébélé.
Kíní oníná tẹ́ ẹ sọ yẹn, wọ́n ní coins kan wà tó níná nú àbí nǹkan, ó máa coins kan wà tó níná nú. Ok, anyway ṣá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Gbogbo ẹ̀ ni wọ́n fi wọ̀nyí, Aláàjì.
Bóyá tó ẹ wo, àwọn èèyàn máa kọ́ mi ní kinní yìí o, torí kò yé mi. Adúpẹ́, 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 adúpẹ́ gan lọ́wọ́ yín, adúpẹ́ gan lọ́wọ́ yín, adúpẹ́. Bóyá torí pé wàá jẹ́ pé ní jẹ́ weekend, ó ní wọ́n fi ń try láti máa ṣe weekend, pé kákan fi ṣe weekend.
Tí o
Ok, adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni. Ṣé wàá rẹ̀yìn tí ó jẹ́ pé ìjàlẹ̀ yín mọ́ wá jàǹtí yín lórí TikTok, Àfikà yìí náà ṣe sùúrù o, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò sọ̀rọ̀ ìjà. N tó wà nílẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ìjà. Nípa ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi àti bàbá, mo ṣèwádìí kan bẹ́ẹ̀, tọ́jọ́ Monday la máa give report yẹn.
Ok, Alhaji.
Princess tó ti ra fìlà o.
Ẹ ṣé.
Ẹ ṣé gan, Princess, ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Okay. Ẹ worú Grace of God yẹn, ok, ẹni yẹn ti wá sórí Facebook ń bí náà.
Okay.
Ó ti wá ṣépè lórí Facebook ń bí náà. Mo tún ti rí lórí TikTok yẹn náà, ó tún ti lọ ṣépè mbẹ yẹn náà.
Ah ah.
Ok, àwọn èèyàn Wùmí ni àwọn eléyìí bí ọmọ àlè, àwọn èèyàn Wùmí làwọn eléyìí. Àwọn èèyàn Wùmí tó wá lánàá, ẹni pé kálukú jọ ṣe one touch ni.
Bẹ́ẹ̀ni.
Tàná yẹn wà òkè, but mo máa ń sọ fáwọn èèyàn pé ẹ má máa jẹ́ kí èpè. Alhaji, are you seeing my comments, sir? Ẹ àti dúpẹ́ àbí mi rí comment. Ẹ jọ, ẹ tó bá ní ọ̀rọ̀ tó wà important tẹ́ fẹ́ bá wa sọ, mo lè má rí gbogbo comment lórí comment. Mo ṣáà mọ̀ pé àti dúpẹ́, mo rí a mo dúpẹ́, àwọn ni wọ́n ra small lion.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ rí àǹtí Oyèbísí Oyèládé, àwọn náà ra fìlà.
Oyèládé.
Now ẹ jẹ́ kí ẹ jọ studio line wa, tẹ́ bá ní message tẹ́ fẹ́ fún mi personally, ẹ kàn rọra bá mi send ẹ sórí studio line +233 578 482 980, +233 578 482 980. Ìyẹn tẹ́ bá ní nǹkan kan, jẹ́ ká mọ̀ pé èmi ni lágbájá lágbájá. +233 578 482 980. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹni tí mo ló wá ṣépè yẹn.
Okay.
Ẹni yẹn ní, "Mr. Man, by the grace of God, your daughter will have a father-in-law like Baba Mohbad." Ẹ get?
Kò tẹ̀ tíjà bẹ̀rẹ̀ tó kò tíjà mọ́ tá à ń gbé bọ̀.
Ọ wá ṣe amen. Ibi tí mò ń lọ ń bẹ̀ yẹn ni pé ṣe ń pé ó ṣòpẹ́ nìyí lójú ara títí ẹ̀, ó ń gbèjà Wùmí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀nba advice ta fún bàbá Mohbad fúnra wọn náà. Ok, eléyìí rí wá ń sìpá ń gbèjà bàbá Mohbad lòun fi sọ pé àwọn ọmọ wa máa nírú father in law bíi bàbá Mohbad. Àwọn ò tiẹ̀ nígbà kéèyàn pọ̀ ọmọ tiwa débi pàtì ẹ̀mọ́ béèrè débi pàtì ẹ̀mọ́ béèrè justice.
Àtẹ àwọn ò lè lajú lẹ̀.
So ibi tí mò ń lọ ni pé ẹni yìí sìn òun rí i pé à ń gbèjà bàbá Mohbad.
Lójú ara ẹ̀.
Àwọn tó ń tẹ̀lé bàbá Mohbad blindly, àwọn ò fẹ́ kẹ́ advice bàbá Mohbad rárá. Wọ́n á ní àṣebí èèyàn yín ni wọ́n, gbogbo tó bá ti ṣe àṣegbé ni ẹ fi wọ́n lẹ̀ máa advice wọn.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ rò pé tèmi kan bá ṣe tí ò dàkọ̀ ẹ kẹ́ advice mi ni.
Bẹ́ẹ̀ni, torí kò sẹ́ni tó perfect.
Ẹ get now? Ẹ̀hẹ́n. So bàbá Mohbad a sọ fún yín pé èèyàn burúkú ni wọ́n àbí èèyàn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Èmi gangan ẹ lè mọ̀ bóyá èèyàn burúkú ni mí àbí èèyàn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á? Ọlọ́run nìkan ló mẹ́ tó ń ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láàrin onítọ̀hún àtọlọ́hun, ìtí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ wo rú àbóyá máa ní àbí woman tó ṣe pé ń sìn, táwọn èèyàn bá ráyè tiẹ̀ sìn, wọ́n máa ṣùrùbó.
Àtọkẹ́ fún ara rẹ̀. Woman. Bẹ́ẹ̀ni.
So wọ́n á wá distract. Ẹ wo bá ṣe fẹ̀rín wọlé, táwọn èèyàn ra dragon tó ra láyọ̀, tá inú wa dẹ̀ ń dùn.
Rárá, flower fún wa.
Ẹ ti mọ̀ pé nìyẹn ìbànújẹ́ lòun máa ń bá sùn, lòun bá jí tiẹ̀, because àwa ò expect pé kí ìbànújẹ́ kó wá sórí.
Ara àwọn tẹ́ ẹ sọ pé wọ́n máa ń ṣépè lórí TikTok, wọ́n máa fi TikTok wówó nìyẹn.
Kò dẹ̀ yẹ kéde kò dìgbà tá a bá ṣépè. Ṣẹ́ni tó bá wùwà èpè, èpè máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò bá wùwà èpè tí wọ́n ń ṣépè fún.
Ẹni tó ṣẹ́ ló ní èpè.
Ẹ̀dá gbà tó ní mo máa ní irú fada yín lọ bíi bàbá Mohbad. Ẹ ká pé wọn ká pé yẹn dáadáa ni wọ́n kọ́ ọmọ wa ó ní.
Bẹ́ẹ̀ni.
Bọ̀tà àwọn ò nígbà kẹ́nìkan pa ẹnìkan níbi ká máa béèrè justice.
Bẹ́ẹ̀ àtẹ ayé ò lè yọ.
Torí bàbá Mohbad àti ìyá Mohbad, àwọn méjèèjì careless lórí ọmọ wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Carelessness ló kó bá ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni.
So bí ó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú pẹ̀lú àwọn èèyàn dáadáa tó wà lórí ètò. Ibi tá a wá ń lọ ni pé ṣe rí lẹ́ni àbáyẹn wá àti ẹ̀báyẹn wá sórí ètò. Tàbá Mrs Abiola, ẹ ṣeun, ọ̀nà ra flower àti ẹ̀wà báyẹn wá, ìyẹn dọjọ́ Monday, ìyẹn dọjọ́ Monday. Ẹ tiẹ̀ kí ẹ tiẹ̀ jẹ́ ká pẹ́ǹdì yẹn ná. Gbogbo àbáyẹn wá lè ní. So àbáyẹn wá lè ní, ẹ jẹ́ ká kúrò lórí yẹn náà. So ká bọ́ sórí tá a gbé wá.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ tá a gbé wá? A fẹ́ kí àwọn èèyàn ò mọ̀ wípé kí tún ní.
Mo tún gbọ́ gan-an nínú.
Kí tún ní. Ṣe rí reason tá a ṣe gbé ètò tá a gbé wá ní weekend lénìí? Reason tá a fi gbé wá ni wípé ẹ má jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ ọ̀dà Olúwa gbàkóso.
Àmín.
Torí àwọn ariwo kìíní yóò yé mi.
Èmi náà gbọ́ yìí.
So now, ọ̀rọ̀ pọ̀ tá a lè sọ. Ìfẹ́ ni àwọn èèyàn kan ò ní Tí wọ́n fi dúró sí ọ̀dọ̀ Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo weekend tá a wà ń sìn, ọ̀tọ̀ ní nǹkan tá a gbé wá, tá a dẹ̀ fẹ́ kí oníkálukú nínú àwọn èèyàn kí wọ́n gbé ọgbọ́n wọn wá sítòsí, kí wọ́n jẹ́ ká jọ rò ó pé tírú nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ ní society,
Tí ojú wo náà fi rí i?
Ojú wo ni wọ́n fi rí i? Lápá ọ̀dọ̀ tí wọ́n, báwo ni ó ṣe jọ?
Jẹ́.
Ṣe pé gbogbo nǹkan ló jẹ́ pé ojú tí oníkálukú máa ń fi ń wò ó máa ń yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ̀yin tó jẹ́ pé abiyamọ nìyí, number one, ẹ dẹ̀ máa ń farabalẹ̀ láti
Gbọ́rọ̀.
Ẹ máa ń farabalẹ̀ láti gbọ́rọ̀ àti láti dá sọ̀rọ̀. Òun ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Lizzy Anjorin pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí. Ẹlòmíì wà tó jẹ́ pé ìjà lásán ló máa ń bá wa sórí social media. In fact, mo ti rí àwọn míì tó sọ pé àwọn ti ní depression. Wọ́n ní so wọ́n ní program tí wọ́n bá ti ń ṣépè, tí wọ́n ti ń búra wọn, wọ́n ní làwọn máa ń like. Wọ́n nítorí àwọn ò nídìí pé àwọn làwọn ò ní ọgbọ́n táwọn fẹ́ kọ́ńtà wọn, àwọn kan fẹ́ rẹ́rìn lásán ni. So wọ́n
Kí wọ́n á ṣe ìpè àti ìjà ni yóò fi yóò fi rẹ́rìn.
ọjọ́ tí Ọjọ́ tí bàbá yẹn tó sọ̀rọ̀ yẹn, wọ́n ní báwọn ṣe wà, àwọn ò kì í gbàdúrà káwọn wo program tí wọ́n ti ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́. Wọ́n náà kàn máa ń like ibi tó ti ń ṣépè fúnra wọn pé torí àwọn tó wọ́n nílùú èbó làwọn wà, wọ́n náà dẹ̀ ti fẹ́ wọ depression àbí nǹkan. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó jẹ́ pọ́n ti wọlé sórí la.
Bẹ́ẹ̀ni.
Ní kúkúrú èdè ṣá, ọ̀rọ̀ tá a gbé wá sórí ètò, ọ̀rọ̀ tá a gbé wá sí orí ètò, ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí pẹ̀lú Lizzy Anjorin, òun la fẹ́ kí a jọ dá sí, kẹ́ẹ̀kan rò pé gẹ́gẹ́ bí ẹni tó ní òye, gẹ́gẹ́ bí ẹni tó ní ojú sùnùkùn tó máa fi ń wo ọ̀rọ̀ lápá ọ̀dọ̀ tí kí ló jọ. Akí Alájà Dáúdù pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí ìyá Èkìtì Mọ́remí Àjàṣòro.
Ìyá jẹ́ wí tèmi.
Ìyá jẹ́ wí tèmi, káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mr. Adéwùmí láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mr. Ṣeun láti Agége.
Agége lọ̀gá ń gbé.
Akí Grandma Adébísí láti Chicago.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Ọmọjagun láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Akí Ambassador Májòbàjẹ́ Agbòròdùn, grandma wa láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Alájà Fatima Raji, akí pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà yẹn, akí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀lú.
Àwa kí Alájà Fatima Ìkújẹ, Alájà Fatima, grandma àwọn boys, pẹ̀lú Mrs Taiwo Ìkújẹyọ.
Boys. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Adẹ̀kí Mrs Margaret Agboola láti UK pé àwọn náà káàbọ̀ sórí ètò.
Agboola. Ẹ káàbọ̀ sórí
Lẹ́yìn ìgbà yẹn, ká kí Ẹnjìnìà Kúnlé Ibrahim láti United Kingdom, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Àwa kí matron wa, Lọ́lí Mama.
Yà.
A kí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀, wọ́n dẹ̀ kó weekend.
Lọ́lí mama. Lọ́lí pọ́ńpì mama.
Ẹ Lọ́lí Pọ́ńpì Mama.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí matron wa, màmá olóyè rẹpẹtẹ.
Rẹpẹtẹ.
Ẹ káàbọ̀ sórí ètò, Lọ́lí Mama.
Ẹ káàbọ̀ sórí ètò mà o.
Tó a dẹ̀ tí kí gbogbo àwọn tó ra gift fún wa bí.
Bẹ́ẹ̀ni.
Ok, ìwọ̀nba èèyàn díẹ̀ náà la máa fún láàyè láti jẹ́ pé tá a bá ṣe ojú òpó sílẹ̀ láti bá wa dá sí i. Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin Lizzy Anjorin, Alájà Bùnmi, message wọn ti wọlé o.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí Alájà Bùnmi pẹ̀lú ìyá àwọn boys láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sórí ètò. Now, tìjẹ́ tá a bá ní ká wo ọ̀rọ̀ Lizzy Anjorin pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí lọ́wọ́lọ́wọ́ ń sìn, nǹkan tí àwọn èèyàn ń sọ lọ́wọ́, wọ́n ní Lizzy Anjorin ṣe birthday. Ẹ jọ, ẹ jẹ́ ká fún yín ní studio line fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ dá sí i. Ẹ jẹ́ ká fún yín ní studio line fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ dá sí i.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kó tó di pé ẹ máa dá sí i, ẹ gbọ́ nǹkan tó jẹ́ tá a kọ́kọ́ gbé wá sórí ètò náà. Studio line wa ní +233 578 482 980.
+233 578 482 980. Ìyẹn lórí WhatsApp nìkan ni o. Ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, lórí WhatsApp nìkan ni o. +233 578 482 980. Afẹ́kẹ́ ẹ jẹ́ kí Mr. Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Tọ́pẹ́ Àlàbí pẹ̀lú Lizzy Anjorin,
Lizzy Anjorin.
òun ní nǹkan tá a fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fi ojú wò. Ṣùgbọ́n kó tó di pé bóyá abo lójú tán yányán, ẹ jẹ́ ká dọ́dọ̀ ìkan lára àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò.
Bẹ́ẹ̀ni.
A ti ń polówó wọn sìn láti bí ọdún 4, ọdún 5, a sì jọ wà títí dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Òun náà ní iléeṣẹ́ OEA, OEA Herbs.
E.
Ẹ jẹ́ á gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA nọ́mbà 1 ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀ tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ OEA ẹ̀ka máa ń sọ pé ìpolówó ọjà ó ṣe kókó. Ẹ já dọ́dọ̀ bàbá orí òkè àṣẹ àti agbára náà, ìyẹn ní ìlú Ìbàdàn.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Àná ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan Adáná ló. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ? Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun? Ṣé ní Nàìjíríà ni? Ṣé lórí iṣẹ́ ni? Lórí ọmọ ni? Ohun gbogbo lórí ìgbéyàwó ni? Ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +234 70 2547 5427. Lẹ́ẹ̀kan sí, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn. TJ of Ghana, kí a mú un lórí ètò Lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo àwọn èèyàn káàbọ̀ sí orí ètò, Mo ti rí èèyàn mi Masbi náà ti wọlé sórí ètò.
Alhaji. Bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀ sórí
Adẹ̀kí gbogbo ẹ̀yin. Mo rántí wáàsí kan tí Buhari ọmọ Musa lọ ṣe ń bì kan. Ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílùú tá a wà yìí, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ adénú ọlà kìyín, akìyín adẹ̀kìyín dáadáa. Ó ní ṣùgbọ́n ẹ̀yin tí a mọ̀rí tá a ṣẹ̀yìn tá a ròyìn tó kàn sọ pé ọ̀láìkì ẹ̀ bàbá ńlá bàbá rẹ̀ náà ni, ẹ̀yin náà mọ̀ bá ti lọ. Ó ní bọ́wọ́ náà kó fi yín mọ̀nà bó sì wù ú. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Ìyá Èkìtì wọ́n sì ń bọ̀ tọ́lá àwọn ẹ̀ ń béèrè pé ẹni tó jẹ́ top striker ń kọ́. Ìyá Èkìtì dàbí ẹni tó ń gbá nọ́mbà 9 lórí field.
Striker.
Striker làwọn ti wọn. Ìyá Èkìtì tó jẹ́ pé agbára tiwa gan ò ká wọn tá bá ti já tán lórí field báyìí. Now, ayé kò tọ́, akínpẹ̀ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ já sọ̀rọ̀ nípa Tọ́pẹ́ Àlàbí pẹ̀lú Lizzy Anjorin. Wọ́n ní àwọn kan tó jẹ́ olólùfẹ́, ó dàbí àwọn tó jẹ́ QH Radio family kan láwọn fẹ́ surprise wá fún birthday. Wọ́n wá láwọn kan tó jẹ́ àwọn olólùfẹ́ Lizzy Anjorin. Ọlọ́gbọ́n nìkan ló lè dá sí tó wà nílẹ̀ yìí o. Àwọn tó máa ń bú èbú TikTok yẹn, àwọn ò lè ní ọgbọ́n láti dá sí tá a fẹ́ sọ yìí. Bẹ̀tà kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run jogun làákàyè fún.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ ẹ láwọn èèyàn gidi náà wà bẹ́ẹ̀.
Ọlọ́run, èèyàn gidi wà lórí TikTok, èèyàn gidi wà ń bẹ́ẹ̀. Ẹ jọ, afẹ́kẹ́ bá wa fojú sùnùkùn wo ọ̀rọ̀ yẹn, torí ẹ bá rí social media sí ọ̀rọ̀ Lizzy àti Tọ́pẹ́ Àlàbí, àwọn kan tiẹ̀ tó ti ń búra wọn lé lórí. Now, ta la láṣejù, ta ló jẹ̀bi? Wọ́n ní Tọ́pẹ́, wọ́n ní Lizzy Anjorin ṣe birthday. Nínú birthday tó wá ń ṣe yẹn, òun kọ́ ló pe Tọ́pẹ́ Àlàbí o. Àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ àbí bóyá àwọn loyalist ẹ̀, àwọn ni wọ́n sọ pé àwọn fẹ́ ṣe surprise birthday fún pé so àwọn fẹ́ gbé. Mo rò pé wọ́n ti mọ̀ pé bóyá ó like Tọ́pẹ́ Àlàbí àbí bóyá ó like orin Tọ́pẹ́ Àlàbí ni wọ́n ṣe rò wípé ẹ̀ tán máa gbé fún tán máa fi ṣe surprise birthday fún ẹ̀. Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ akíyé o, Ìyá Èkìtì kan ti wà lórí Facebook.
Ẹ káàbọ̀ sórí.
Irú àwọn tó bá bú wa yẹn tí Èkìtì bá gbá wọn mú sí, wọ́n jọ mọ ìyanjú ẹ̀ ni. Now, wọ́n wá láwọn olólùfẹ́ Lizzy, àwọn ni wọ́n lọ, kò ń ṣe pé wọ́n fẹ́ pagbo eré orin o, pé wọ́n fẹ́ play lágbo ńlá o.
Mo ń gbọ́ àgbọ́yé.
Wọ́n kàn ní wọ́n máa lọ gbé olórin, wọ́n á kàn gbé sínú mọ́tò, ó kàn máa mú irinṣẹ́ díẹ̀ bíi speaker kan àti microphone méjì dání. Ṣé ẹ̀dẹ̀ nǹkan tó ń ṣe birthday, òun ò ní expect pé anybody ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wá di ọjọ́ yẹn, wọ́n ní Tọ́pẹ́ béèrè pé ta ni ẹ̀ tán fẹ́ lọ ṣe surprise birthday fún. Àwọn yẹn ní ẹ̀yin fúnra ara yín gan a tó fẹ́ surprise yín. A ní sọ ń tàn fún yín, ṣùgbọ́n èló lẹ fẹ́ gbà? Wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀ owó, má bá san owó fún wọn. Wọ́n nígbà tó di ní ọjọ́ àná náà ní, kò jẹ́ pé dọjọ́ kínní.
Àná.
Àná yìí náà ni. Wọ́n ní bọ́n ṣe wá dé inú ọgbà Lizzy Anjorin.
Àgbọ́yé.
Wọ́n sọ fún Tọ́pẹ́ Àlàbí tí wọ́n ń gbé bọ̀ pọ̀dọ̀ Lizzy ni wọ́n ń gbé bọ̀, ṣùgbọ́n wọ́n ti sanwó fún un. Ṣé ẹ̀dẹ̀ pé Lizzy gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ surprise, wọ́n sọ fóun náà.
Òun náà ò lè gbọ́.
Ok, wọ́n nígbà tí Tọ́pẹ́ Àlàbí wá dénú ọgbà Lizzy Anjorin ló wá ní àà, ọ̀dọ̀ Lizzy kọ́ ìní. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ni. Wọ́n náà bá láwọn ò ní ṣe surprise birthday yẹn fún, pé àwọn máa dá owó padà báyìí báyìí ni. Wọ́n náà ti ẹ̀ bẹ̀bẹ̀ pé ẹjọ́ kínní kan wọ́n lédè kan ṣá. Tọ́pẹ́ Àlàbí ò ṣeré yẹn o. Kò ṣe surprise. Wọ́n dẹ̀ ti dé inú ilé ọ̀dọ̀ Lizzy.
Ó dẹ̀ ti débẹ̀. Ah, ó gbẹnu tán.
Lédè kan, wọ́n dẹ̀ ṣe ìṣe olórin tó jẹ́ pé bóyá wọ́n sanwó fún wọn, rí owó gbà, wọn tó rí eré ṣe. Wọ́n ní wọ́n dá owó yẹn padà, owó tí wọ́n san fún wọn. Ibi tá a wá ń lọ ni pé àwọn àgbàlagbà tó lójú inú nìkan tí ó jẹ́ pọ́lọ́ ń dá wọn dáadáa, àwọn náà lè bá wa fojú wo area yẹn pé kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀, kí ló lè fa irú nǹkan yẹn. That is number one. Number two, àwọn kan ní tí Tọ́pẹ́ Àlàbí ṣe ò dáa, àwọn kan ní ṣe bóun ló ní ministry ẹ̀, nǹkan tó ṣe ó dáa. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ti ń sọ, ẹ rí ọgbọ́n mú bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, tá a bá ní kí a wò ó, tá a bá ní ká gbọ́ dáadáa, ṣé gbèsè tí Tọ́pẹ́ Àlàbí gbé yẹn, wọ́n nígbà tó ti dénú ọgbà, wọ́n ní ṣe bó tiẹ̀ kó rò pé òun ti dé bẹ́ẹ̀ náà kó tiẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ pé àrárá o, ṣebí tó bá wọ Tọ́pẹ́ Àlàbí ló lè ṣe ìgbà tó ti dá owó padà. Àwọn míì dẹ̀ tó sọ pé kí ló lè fa irú ìgbésẹ̀, ó ti dé inú ilé yẹn tán.
Ìtẹ́ máa bá wa dá sí lórí ètò lénìí òun nìyẹn o, ìta gbé wá nìyẹn. A dẹ̀ máa ṣí ojú òpó lẹ̀ very soon. +233 578 482 980, +233 578 482 980. TJ, ah, ẹ̀wà jẹ́ àkọ́kọ́ wo ilé wọn tiẹ̀ tíjẹ́ kí TJ ń sọ̀rọ̀.
Àbí.
Hello.
Hold on, please.
Hello.
Hello, Alhaji, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrò lẹ́mà o. Hello ma.
Ẹ kúṣẹ́ takuntakun.
Àwa nìyẹn mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Oyèbísí ló ń sọ̀rọ̀, Oyèbísí Oyèládé ló ń sọ̀rọ̀.
Ó ẹ ṣé gan, àwọn náà ra fìlà fún mi.
Àwọn náà, okay.
Ẹ ṣé gan, fìlà mi tiẹ̀ ti pọ̀ sínú lẹ́sìn. Ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ jọ ọ̀rọ̀ màrè yìí, afẹ́kẹ́ bá wa dá sí i.
Ṣé kò tọ́pẹ́ sà? Ṣé rí gbogbo èèyàn, mo ti ń wo gbogbo TikTok látàárọ̀.
Afẹ́kẹ́ bá wa dá sí i.
Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ yẹn gan-an, wọ́n ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹlòmíì gan-an wọ́n kàn lanu, wọ́n kàn ń pàdé. Ẹlòmíì dẹ̀ sọ̀rọ̀ tó ní sense, but èmi feel wípé it is her own opinion.
Okay.
Yeah, it's her own opinion. Òun ló mọ nǹkan tó rí tí kò ṣe fẹ́ play ní àná yẹn.
Okay.
Òun àti Liz ò jọ ní any problem rí, wọn ò jà rí, wọn ò ní any cancer rí.
Wọ́n ní wọ́n sọ pé ó yẹ kí Lizzy sọ fún àwọn pé òun fẹ́ ṣe birthday.
Oh, that is another thing.
Àwọn yẹn wá Àwọn yẹn wá sọ pé Lizzy gan ò mọ̀ pé àwọn fẹ́ ṣe surprise birthday fún débi pé òun gan máa sọ fún Tọ́pẹ́ Àlàbí.
Ẹ̀yin náà wò gbogbo ṣe wọn pé with their closeness ló jẹ́ kí àǹtí Tọ́pẹ́ sọ wípé ó yẹ kí Lizzy sọ fáwọn. Definitely wọ́n close yẹn. That is just it. But àwọn feel pé o is a slap on her face kí òun kàn wá kọrin kóun dẹ̀ ti gbowó already fún bóyá bí àbúrò òun àbí ọ̀rẹ́ òun.
Okay.
Yeah, ẹ jẹ́ ká tún rò bẹ́ẹ̀ yẹn náà.
Okay. Ọ̀rọ̀ tẹ́ bóyá àwọn gan rò pé kò yẹ káwọn gbowó.
Yeah, that is it.
Ok, opinion tí àwọn mú wá nìyẹn.
Yeah.
Ṣe rójú táwọn fi ń wò sí fún un.
Ojú táwọn fi wò nìyẹn.
So but àwọn ẹlòmíì ẹ Tọ́pẹ́ rude ni ẹ jọ torí Ọlọ́run, if Tọ́pẹ́ is rude, ṣe bóun ló lówó tó gbà, ó dẹ̀ dá padà.
Bẹ́ẹ̀ ni wọ́n ló dá padà. Kódà bọ́n ṣe fún lówó tẹ́lẹ̀ gan, wọ́n ní wọ́n sanwó yẹn lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin bọ̀ tó dídí lòún dá padà ń tiẹ̀.
Immediate that, yeah, that is it. So ká ṣáà máa bẹ̀rù Ọlọ́run kí gbogbo everybody tó bá fẹ́ sọ̀rọ̀ ká máa bẹ̀rù Ọlọ́run ká tó sọ̀rọ̀, kọ́ ló má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó fi gbá wa ní ìfọ̀tí.
Kó má fi gbá wa lẹ́nu.
That is it. Ẹ ṣé gan ni sir, ẹ kú ètò, ẹ ṣé takuntakun, I really appreciate yín.
Ah, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan, a dúpẹ́. First time tẹ́ bá wa dá ṣètò lélẹ̀ kẹ́.
Bẹ́ẹ̀ ni, first time ní o, àti Ireland mo ti ń pè.
Ah, Láti Republic of Ireland, ẹ̀yin ti ọ̀nà Dublin kankan.
Bẹ́ẹ̀ ni o, àwa ni o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ ṣé gan ni mà.
You're welcome, sir.
Yes, ma'am.
You're welcome.
Ah, top striker kọ́ yìí.
Ah, àwọn ti gorí ètò.
Hello, hello. Hello.
Hello, mo kí gbogbo ilé o.
Ah, top striker wọlé.
Striker.
Ẹ ṣé o, ẹ ṣé o, gbogbo èèyàn, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o, mo dúpẹ́ o.
Ìyá Èkìtì.
Ìyá Èkìtì, mo fẹ́ béèrè kíní kan lọ́wọ́ yín. Ṣé ẹ máa ń pàdé voice yín lórí TikTok?
Lórí TikTok, èmi ò
Ah,
mi fi taratara gba àfi tó bá láwọn tó ń play voice mi nì.
wọ́n ti ẹ̀ play wọ́n lórí ètò wa báyìí, wọ́n máa ń gé voice yín lọ́tọ̀ ni wọ́n máa ń da ẹ ti di star lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà wà o. Agbára báyìí o.
Tó ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Aláàjì, ṣé rí ọ̀rọ̀ yẹn, ó pín sí ọ̀nà méjì.
Yes ma.
Tọ́pẹ́ Àlàbí lóòótọ́ òun ló mọ nǹkan tó rí tó fi ṣe bẹ́ẹ̀, but tó bá dẹ̀ jẹ́ pé ó ní nǹkan tó rí tó fi ṣe bẹ́ẹ̀, ó yẹ kó jáde síta kó wá sọ, torí lójú mi báyìí bíi pé ó disgrace Lizzy Anjorin ni.
Ok, lójú tí yín.
Àbí kò yé yín báyẹn? But òun ló mọ nǹkan tó wà ní ọkàn ẹ̀. Tó bá jẹ́ pé bí gẹ́gẹ́ bí àǹtí wa tó sọ̀rọ̀ yẹn ṣe sọ̀rọ̀ pé bóyá ó lè rò pé bóyá Lizzy Anjorin ò sọ fún òun tẹ́lẹ̀, ìyẹn ò yẹ kó lè fa kinní. Ó yẹ kó ṣe nǹkan tó fẹ́ ṣe fún ná.
Ok.
Kó yẹ sí bí nǹkan bọ́ tán pè é sí, ó yẹ kó yẹ sí kó ṣe Tó bá ṣe yẹn tán, kó ṣẹ̀ wá pé àbúrò mi, kí ló dé tó fẹ́ ṣe birthday tó sọ fún mi?
Ok.
Torí bó ṣe ṣe yẹn báyìí, ó bọ́ sí pé ó rude, àbí kò yé yín báyẹn? Bẹ̀tì lójú àwọn èèyàn mi, á bọ́ sí pé ó rude.
Ó yé mi.
Bẹ̀tì òun ló mọ nǹkan tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Better kó bọ́ síta kó wá sọ nǹkan tó ṣe, torí ṣe láyé tó máa máa fẹnu kún ọ̀rọ̀ ẹ̀ náà tó máa gbégbó kiri.
Wọ́n kan tiẹ̀ lábì àbílẹ̀ wọ́n kan lábì Lizzy ti bu àbó ti bú rí téèyàn o, àbó ti bú rí táìmù kan tó ti búlì ẹ̀ rí ni.
Ó rude, ó rude yẹn làwọn èèyàn máa Bóyá ọ̀dẹ̀ tí nìkan tó ti wà láàrin wọn tẹ́lẹ̀ tí ò hàn sójú gbogbo àgbáyé àmọ́ bẹ̀tì òun ni kó jáde síta kó wá bọ́. Tọ́pẹ́ Àlàbí ni kó jáde síta kó wá ṣàlàyé ara ẹ̀ tó bá ti fẹ́ káwọn èèyàn kó wọ lẹ̀, torí ọ̀rọ̀ tí ọlọ́kọ́dé márèjì ọmọ ẹ̀ tó ṣe ìyẹn ti wà ńlẹ̀ tó ti ń gbé kò yẹ ẹnu kiri kélé má tó lọ́jọ́ yẹn. Tèmi tí mo fẹ́ dá sí nìyẹn, àlá.
Ẹ ṣeun, Ìyá Èkìtì.
Ẹ ṣé, ẹ máa
Ẹ kú weekend mà. Tó Ìyá Èkìtì yìí ti sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé Ìyá Èkìtì ọba tíjà wa torí ètò jẹmọ́jà ètò wà ńlẹ̀, ẹni pé sùúrù ló gbà.
Sùúrù ló gbà. Ó dẹ̀ ti bá a fọgbọ́n dá sí i.
Wọ́n ní táwọn rò ní pé kí Tọ́pẹ́ Àlàbí kó jáde kó sọ reason. Gbà ẹ̀yin èèyàn kẹ́ ẹ má bàa mi táàmù ẹ̀ síbò mí.
Bẹ́ẹ̀ni, pé nǹkan tó nǹkan báyìí báyìí lòún rí.
nǹkan báyìí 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 ló fà á. Hello.
Hello, Alhaji, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, mo kí gbogbo lé o. City of Ghana, kí yàn mo dẹ̀ kí gbogbo ẹbí látòkè délẹ̀ lápapọ̀.
Àwa nìyẹn o.
Alhaji, ṣe rí ìjẹ́jú wa ló sọ yìí, ó ti ẹ̀dùn mọ́ mi pé a ti ẹ̀yà bàrà díẹ̀.
Ẹ mo fẹ́ ká sinmi ni, mo fẹ́ ká sinmi, so Monday la máa rí sí padà sí.
Ó dùn mọ́ mi. Ó dùn mí báyìí. Ṣé wá rí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin ní ti tèmi o? Èmi ò rí big deal níbẹ̀. A lè ní bàbá ẹni máa jó, ó tún di ọ̀la ká tún ní kò jù mọ́. Kò sí olóògbé tó máa múyàn sí. Tọ́pẹ́ Àlàbí ló mọ nǹkan tó ń rí nínú ọbẹ̀ tó fi garu ọwọ́. So in a real sense, tá bá ní kíkà wo àárín yẹn, ọ̀rọ̀ tó dìbò àmì, because kò ń a lè sọ pé nǹkan kékeré ni Tọ́pẹ́ Àlàbí máa rí àbí ló ṣẹlẹ̀ tó máa fi dénú compound yìí tá a fi sọ pé òun ò lè ṣeré tó máa refund owó. There must be something new jẹ́ pé kò hàn sí most public, tó jẹ́ pé àárín òun àti Lizzy ló jọ wà. Àǹkẹ́ bá gbàgbé, Lizzy was once an actress, celebrity ni. Tọ́pẹ́ Àlàbí olórin ni, celebrity ni. Nǹkan kan sì lè pawọ́pọ̀ pọ̀pọ̀ tí ó hàn sáwà. So wọ́n lè máa ṣe sister mi, sister mi lójú tó ti yé yín. So àwọn ò lè túṣu yẹn nísàlẹ̀ kòkò.
Ẹ̀ ń dé point tí wọ́n sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
So àwọn ò lè túṣu yẹn nísàlẹ̀ kòkò. So ní tó bá fẹ́ ká rí la máa rí, ní tó bá fẹ́ ká rí a lè rí. Ní tó fi mú Tọ́pẹ́ Àlàbí tó fi dá owó padà, nǹkan ńlá wà ń bẹ̀ ni. So tó bá wù ú, ó lè wá ta láti sọ̀rọ̀ pé nǹkan báyìí, tó bá dẹ̀ wù ú, ó lè má sọ̀rọ̀. So kò hold anybody an explanation. So òun ló mọ̀ sí. So nínú Lizzy náà, deep down nínú Lizzy náà, òun náà mọ̀ pé there is something fishy. Á máa wò pé àbí kíní yìí ni àbí kíní kan, òun náà lè jáde sọ pé nǹkan báyìí ló fà á o. So ọ̀rọ̀ mọ̀sínú mọ̀síkùn ni, ìṣonú ẹ̀kú ni gbogbo fi ń ṣàmúmọ́ra ni. So bọ̀ ní ti tèmi tèmi tó bá ní kékèké wo ọ̀rọ̀ yẹn o, èmi ò kà á kún big deal.
Ẹ kàkún kankan tó serious.
Tọ́pẹ́ Àlàbí ló lójú ọmọ máa
Wọ́n kan wá ní wọ́n ní nǹkan tán ń sọ ni pé gbà tí Tọ́pẹ́ Àlàbí débẹ̀ làwọn kan pè pé kò gbọ́dọ̀ kọ ẹ mọ̀, wọ́n ní èmi ò tiẹ̀ ń believe ẹ̀.
tó serious.
Bẹ́ẹ̀ni.
Kákẹ́ sọ̀rọ̀ pa opinion because ibi tá a bá ti mọ tó wà bẹ́ẹ̀.
Kẹ́rí Tọ́pẹ́ Àlàbí òun ṣe ọmọ àgbẹ̀kọ́rùn lọ sóko. So ẹni káàtà àzúgbò wọn, àwọn kan náà wọ̀ sáwọn yẹn ló ń sponsor ẹ̀ ni, sáwọn yẹn ló ń fún lówó ni. She's old enough to make her own decision. Ó lè make opinion ara ẹ̀. So èmi ò gbàgbọ́ ní sáwọn kan tù ú pé kó má ṣeré, no.
Ó dẹ̀ ti dénú ọgbà yẹn already.
Ẹ ṣe táwọn kan bá pè pé kó má ṣeré, kò ní débẹ̀. So ó ti débẹ̀, ó wá rí pé ọ̀dọ́ lágbájá lélẹ́yìí náà, so kọ́kọ́ mọ̀ wà láàárín àwọn méjèèjì yẹn ni. So tó bá fẹ́ ká mọ̀ fún ẹ̀, tó bá fẹ́ ká mọ̀ àwọn ọlọ́mọ àárín yẹn, so kò pọn àwa. So tòmí ò lè mí sọ opinion tèmi lè mí sọ yẹn o. So kò, èmi ò rí as a big deal. Òun ló lè gbọ́n bá wọn máa jó, ó dẹ̀ ní pé kò jó mọ́. Mi ò rò pé wàhálà yẹ kó wà ń bẹ̀. So that's my own opinion. Ẹ máa bẹ́ tòkò.
Ẹ ṣe gan ni, ayé kò tọ́. Ẹ rí i pé Ojú téèyàn fi máa ń wọ̀rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Tó bá sọ̀rọ̀ kékeré fún.
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni angle tó máa ń gbà. Hello ma.
Bẹ́ẹ̀ ni.
Hello.
Hello ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Hello, Alhaji. Happy weekend. Mo kí everybody.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Ẹ pẹ̀lẹ́, mo kí gbogbo ilé house Accra today.
Ẹ wo wẹ́dà náà tiẹ̀ ó gbóná díẹ̀, ó gbóná díẹ̀, ìlépa lọ fún yín.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah, àwọn gbóná díẹ̀ bíi náà, but ó tutù, ó dẹ̀ ń fatẹ́gùn. So á bá gbogbo wa lára mu.
Àmín.
Weather kí weather tó bá ń fẹ́ sí wa lára, gbogbo everyone, including àwọn tó wà Nàìjíríà. Ẹ ṣé, God bless you.
Yes ma.
Thank you so much. Tẹ gbé nǹkan míì wá. Tẹ mọ̀. Ẹ jọ̀ọ́, máa bá wa gbé tàwọn darandaran náà wá o. Tó ń pa àwọn èèyàn, tó ń fi ẹran jẹ so ká máa dá sí i. Ká lè sọ ọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ṣẹ́rí ti Lizzy Anjorin àti mọ́mí wa kọrinkọrin Alhaji, tí ò bá nídìí obìnrin ò ń jẹ́ kúmólú, tí ò bá nídìí kò ní come back. Nǹkan ẹ̀yẹ ló ń ṣe. Lizzy go dẹ̀ mọ̀ ṣó yẹ yín wípé wọ́n pe Tọ́pẹ́ Àlàbí, surprise náà fẹ́ fi ṣe. Bọ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn òwúrọ̀ lọ bá Tọ́pẹ́ Àlàbí pé kó wá bá wọn kọrin fún Lizzy, àwọn wo ni?
Àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ Lizzy Anjorin níbọ̀, wọ́n sọ fún Lizzy, surprise la fẹ́ fi ṣe.
Fẹ́ Lizzy Anjorin.
So àwọn ènìyàn ló yẹ kó sọ fún Tọ́pẹ́ Àlàbí wípé ah, surprise làwọn fẹ́ fi ṣe o, lágbájá báyìí làwọn dẹ̀ fẹ́ ṣe fún o. Tó bá wá wọ̀ ọ́, tó bá tẹ́ lọ́rùn, á sọ pé òun máa ṣe. Tí ò bá tẹ́ lọ́rùn, ibẹ̀ ni òun bá ti sọ straight away. Ṣe understand?
Ok.
Because bí wọ́n ṣe ṣe yẹn kò dáa, kò dáa rárá. Sọ ṣe mọ̀ pé last time, no, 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 kò dáa. Nǹkan tí ò dáa kò dáa ni, nǹkan tí ò dáa kò dáa. Ṣé yẹ yín? Because ọjọ́ ẹ̀yẹ ẹ̀ ni kóun káwọn náà, èmi ò mi ò dájú anybody o. Káwọn náà rò wípé ìgbà tí ọmọ wọn ṣe wedding, kẹ́nìkan wá fi orin àbí ewì ṣe surprise, kọ́ má sọ fún kẹ́nìyẹn wá débẹ̀, kó ti débẹ̀ tán, kó dẹ̀ wá rí i pé ah, lágbájá bẹ́ẹ̀ ló ń ṣe nǹkan, ọmọ ẹ̀ ló ń ṣe wedding, wá turn back, báwo làwọn gan ṣe máa feel? So èèyàn máa ń fi nǹkan ro ẹ̀ wò ni. Wọ́n ní ká fi iná jóra ẹni wò ká tó fi jẹ́ lòmíì. To me o, mi ò mọ nǹkan tó wà láàrin wọn o, but whatever the case tó bá wà láàrin wọn, tó yẹ yín, at least ó yẹ kó lè yẹ sí lọ́jọ́ yẹn, kó gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀, kó yẹ sí bọ̀ sí tó wá decide pé òun ò ní lọ síbẹ̀. There is more to it, more to it yẹn làwọn mọ̀.
Ok. Grandma, ó dàgbọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn, ó fẹ́ dà lójú mi, ó fẹ́ dàbí pé ẹ ti bá wa là sọ́nà méjì. Ẹ ní àwọn tó pe Tọ́pẹ́ Àlàbí, ó yẹ kán sọ irú ẹ tó fẹ́ lọ ṣeré fún, ó yẹ kán sọ fún un.
Ó yẹ kó sọ fún un.
Ẹ wá ní Tọ́pẹ́ Àlàbí náà, ìgbà tó débẹ̀, kò yẹ kó jẹjú ẹ̀, kò yẹ kó tọ̀ padà, ó yẹ kó kúkú ṣe é.
Kò yẹ yín, Ó yẹ kúkú ṣe gbogbo ti gbowó àdéhùn. Ṣe rí, àdéhùn is very important o. Àdéhùn is àdéhùn. Torí ẹ̀mí kì í fẹ́ ṣàdéhùn fẹ́yàn. Tí n bá ṣàdéhùn fẹ́yàn, kò sí bó ṣe lè àti tó bá yẹ pé mo ní accident, wọn rọ̀ṣẹ̀ lọ sí hospital, ó tán. Àdéhùn is àdéhùn. Ẹ ti jọ ṣàdéhùn, ẹ ti jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti sanwó, ó wá débẹ̀ tán, ó yẹ́yìn padà. Ok, ó dẹ̀ wá yẹ́yìn padà, that's fine. Ṣó yẹ yín? But ní tèmi o, ní tèmi, tí ò bá lè bọ́ síta, kò sí anybody tó ń force Tọ́pẹ́ Àlàbí kókó bọ́ síta láti wá explain. Ṣó yẹ yín? But tí ò bá lè bọ́ síta, tí òun pẹ̀lú Lizzy Anjorin ò bá dẹ̀ jà, tí ò sí nǹkan kan, ó yẹ kó lè pè é wípé àbúrò ọ ìwé ìtàn bá ṣe ń bára wọn sọ̀rọ̀ wípé ah, reason ni o, reason eléyìí ni o, reason eléyìí ni o. So a lè gbọ́ tẹnu Anjorin náà pé ah, mi ò mọ o, surprise náà fi ṣe o. So wọ́n á lè settle ẹ̀ ní ìtùbí ìnùbí. Ṣe understand?
Ok, ó yé mi, ó yé mi.
Because a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Kò yẹ ká máa create ọ̀tá fúnra wa, kò yẹ ká máa create ọ̀tá fúnra wa, because lọ́jọ́ iwájú èèyàn mẹ́ni téèyàn máa tó máa ní ìdẹ́ni help èèyàn tó yẹ yín.
Àpégọ̀. Ok.
So nǹkan tó yẹ máa sọ fún Tọ́pẹ́ Àlàbí nìyẹn. Tí ò bá lè bọ́ síta láti sọ, that's fine, but kó pe Lizzy Anjorin one to one, kán jọ sọ̀rọ̀ ní ìtùbí ìnùbí. Èmi ò ju yẹn lọ. Ẹ máa dé.
Ẹ ṣé mọ́ mi, ẹ ṣé mọ́. Ẹ wo nǹkan tí a máa ń try láti sá fún. Lẹ́nu ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, ó ti ń di ọ̀rọ̀ fracas.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Òun lèmi ṣe máa sọ pé àwọn máa ṣètà ní pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n pọ̀ o.
Ẹ wo tó ra ṣẹlẹ̀ yẹn sìn, ó mà ti escalate gan wa ni, ó ti di nǹkan tí in fact á padà di nǹkan tí kálukú mọ̀ búra wọn.
Ó ti digbọ́n, ó ti digbọ́n mi sí mi omi ò tó. Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ yẹ ká fi ojú inú wò ó tí wọ́n bá lè ra àwọn tó lè jẹ́ pọ́n lè bá wọn settle ẹ̀ gbà ntí lágbájá ò jẹ̀bi o.
Kan.
Ẹ wo ohun tí màmá yìí sọ sí, wọ́n ní lójú tàwọn, wọ́n làwọn believe pé ó kẹ́yìn ẹ̀ wò sí, eventually tọ́rọ̀ yẹn bá lọ tó bá bọ̀, tó bá jẹ́ pé ìjà kan ti wà lábẹ́ wọn láyé tí wọ́n jọ ń fà underground téèyàn ò mọ̀, ó túmọ̀ sí pé Tọ́pẹ́ Àlàbí lè má mọ ibi tóun ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó wá dọ̀hún bóyá ló wá rí pé à ọ̀dọ̀ ẹni tí mò ń bá jà lẹ́gbẹ̀ẹ́ mi wá, èmi ò lè ṣe o, kó má jẹ́ pé bóyá ìjà kan bẹ láàrin wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Màmá yìí dẹ̀ sọ pé bí Tọ́pẹ́ Àlàbí ṣe débẹ̀ yẹn lábẹ́ bó ti wulẹ̀ kò rí wọn lójú tàwọn, àwọn rò pọ̀ yẹ kó Ọlọ́run kò ṣe birthday surprise náà ni, kò wúlẹ̀ ju ìṣẹ́jú 10 náà nǹkan ló máa lò ń bẹ̀.
Ó yẹ kó kọrin. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló yẹ kí Tọ́pẹ́ Àlàbí ó ṣe. Àwọn tó ti pè sófà bí ó ṣe rí lọ́dọ̀ tiwọn, ṣé ẹ mọ̀ pé làwọn sọ yẹn bọ́tẹ́ bá ní kẹ́ ẹ wo tọ̀dọ̀ tiyín lòun, kí ni nǹkan tí ẹ lè, kí ni point tẹ́ lè sọ nígbà tí
Bẹ́ẹ̀ ni. Alhaji, kémi náà ó dá sí i. Ojú tèmi fi wò ni pé tá bá ní ká wo ọ̀rọ̀ yẹn, a máa rí pé surprise ni àwọn tí wọ́n lọ bá Tọ́pẹ́ Àlàbí. Pé birthday ni wọ́n sọ pé ó fẹ́ wá bá wọn kọ orin fún Lizzy Anjorin.
surprise birthday.
So ó dẹ̀ ti ká tiẹ̀ sọ pé ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ lè iyì, ọ̀tọ̀ lè yàn, ọ̀tọ̀ ní èèyàn.
Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lè yàn. Hello ma,
Ẹ káàsán.
ẹ káàbọ̀ sórí ètò ma.
Ah, mo kí yín o, TJ of Ghana, everybody, mo kí yín, ẹ kú weekend o.
Yes ma, ẹ ṣe mọ́ mi.
Àwa nìyẹn mà.
Ṣé rí nǹkan tèmi máa sọ sí ni wípé nǹkan tèmi sọ nìyẹn, ṣé rí àwa Áfíríkà lápapọ̀, we still have long way to go. A ní ọ̀nà jíjìn gan láti lọ. Ṣé ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí nǹkan tí woman yẹn ṣe fún Lizzy, èmi ò mọ Lizzy rí o, èmi ò mọ Tọ́pẹ́ Àlàbí rí o, but nǹkan tó ṣe fún kò dáa, kò dáa rárá. Because tó bá fún yín, tẹ́ bá gba eré, tí wọ́n bá gba eré, ṣó ti yé yín sìn, ẹni tó fẹ́, ọ̀gá tó fẹ́ lọ gba eré, máníjà tó gba eré, ọ̀gá máa bèrè pé bóyá ti fẹ́ lọ play, ó máa sọ ibi tó ti fẹ́ lọ play fún. Tí obìnrin yẹn bá lóun ò mọ̀ pé Lizzy Anjorin ló fẹ́ wá play fún, irọ́ ni. Ó kàn fẹ́ fi kinní yẹn, ó fẹ́ fi disgrace ẹ̀ ni. Ṣó ti yé yín? Nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé bí York ṣe sọ yẹn, kó tẹ̀wá jẹ́ pé wọn ò mọ̀ pé Lizzy lòún fẹ́ wá play fún, tó ti dénú ọgbà yẹn, tó dẹ̀ rí pé ikọ̀ ẹ̀yẹ ló fẹ́ ṣe, ó yẹ kó ṣe fún. Ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, ó yẹ kó tiẹ̀ sì ṣe.
Ok,
Òkè kò tún wá sọ òkè wọ́n mú ọra wọn, ẹ kò sọ fún mi, àbúrò mi ni, ẹ̀gbọ́n mi ni, kò jẹ́ kí n gbọ́ bí kò fẹ́ ṣe ẹ̀ bẹ́ẹ̀dẹ̀. Ẹ̀yìn ló ṣẹ̀ṣẹ̀ máa pè é wípé àbúrò, kí ló dé tó jẹ́ kí n gbọ́? And moreover, àwọn tó pè wọ́n ní surprise ni. Lizzy kò mẹ́ni tó ń bọ̀ wá ṣeré fóun, wọn ò dẹ̀ sọ fún pé wọ́n pe léré fún. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Kò yẹ kí wọ́n yí padà àti àgbàlagbà,
ó yé wa. Ok.
àgbàlagbà eléré. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni, ó yé wa.
Àgbàlagbà ò ń ṣòro bí èwe àti àgbàlagbà eléré tó ti rìn nínú ayé. Ṣó ti yé yín? Èyí ò kí ń kóyún ẹnì kankan kéré. Bàbá bẹ́ẹ̀ ṣe wà, mí ò kóyún ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí lánàá kéré, mi ì kóyún ẹ̀ kéré, torí ẹ ẹ̀ mọ nǹkan tí ọmọ tán bí lánàá, nǹkan tẹ máa rí láti ara ẹ̀ ẹ̀ mọ̀. Tẹ̀ǹkan tẹ bá dẹ̀ ṣe sílẹ̀ lẹ́ni, ọ̀rọ̀ tán ní lọ́la.
Ìtàn ńlọ́la, bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀
Ṣé nǹkan tí mi sọ yìí? Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tán ní lọ́la.
ó yé wa.
Ṣó ti yé yín sìn? A lè ti torí pé bóyá a ti wà ní òkè kan, ẹnìkan tó wà, ẹnìkan tó wà, nǹkan kan. Èmi ò kí ń kéré ẹnìkan kan níwájú mi, gbogbo èèyàn ìkan náà ni. Àfi tó bá kọjá àyè ẹ̀, máa fi ẹ sí position ẹ̀. Tó bá ti kọjá àyè ẹ̀, máa bí mi ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Respect tó bá ti fún mi, máa fún yín. So nǹkan tó ti mọ, tó ti mu, tó ti wọnú ọgbà yẹn, torí àlùkáwà ní ẹrù Ọlọ́run ni. Tó bá jẹ́ ìlú òyìnbó ni wọ́n ti gbowó tán ṣe báyẹn, wọ́n á dé kóòtù o, wọ́n á sọ àìmọye owó lé lórí o. Bọ̀ nítorí pé ìlú wa, a máa ń fi ọwọ́ ara wa, a máa ń ṣe nǹkan tí ò dáa fún ara wa. Wọ́n ṣe ìwọ báwo, màá kọrin fún ẹ báwo, gbogbo ẹgbówó ẹ̀ fún ẹ, jẹ́ kí n fi sílẹ̀ kódà.
Kò síbi tá à ń lọ pẹ̀lú gbogbo àwọn ìwà yẹn, kò sí. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, tó yẹ pé ẹlòmíà ni ó rí mi láàárọ̀ kò kí mi, mo ṣe oore fún, kò sọ pé ẹ ṣé ìwọ̀n àná, kò kí mi láàárọ̀, kò kí mi, èmi ẹgbẹ́ ẹ ni, èmi kinní kan. Tẹ́ bá ti pẹ́ nílùú òyìnbó, gbogbo yìí ò ní sí ní agbárí yín. Àwọn tó wà nílùú òyìnbó ń gbà mí ò tó yẹ pé àárín dúdú náà wà o, wọ́n yìí níwà Nàìjíríà o. Èèyàn tẹ́ bá ti mísì pẹ̀lú àwọn òyìnbó, ẹ̀ní níwà Nàìjíríà lówó ẹ múlé ayé ẹ jẹ́ kó simple. Ọmọbìnrin yẹn wà lórí social media láti yẹn, ó ń béèrè lọ́wọ́ àǹtí yẹn pé kí lòun ṣe fún yín.
Ìyẹn Lizzy àbí?
Òun ò bú yín, bẹ́ẹ̀ ni òun ò bú yín rí. Òun ò kó yan yín kéré, òun ò ṣe nǹkan kan fún yín. Tó ń bá tẹ̀ ní nǹkan tóun ṣe fún yín, òun ò tẹ̀ mọ́ pé fẹ́ wá play. Àwọn tó pè yín wọn sọ fóun, ẹ wá yí, ẹ ti wọnú ọgbà àwọn tàbí tóun ti ṣèkọ, ẹ wá yí padà. Kò dáa, kò dáa, ìdá ò dáa. Àgbàlagbà ni wọ́n, kò dáa, kò dáa rárá. Èmi ò support nǹkan tó ń ṣe o, èmi ò mọ àwọn méjèèjì o.
Ẹ̀yin kàn ń pé tó ṣe.
Kò sí nǹkan tó ń ṣe yẹn torí pé ojú ayé ojú ẹ́.
Mọ́láyé kàn sọ̀rọ̀ based on nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, tó bá tiẹ̀ ní nǹkan kan tó ti ṣe wọ́n tẹ́ pé bóyá èèyàn kan sọ pé Lizzy ti sọ̀rọ̀ yín rí, ẹ tẹ wọ́n bu yín, ẹ wọ́n ṣe kinní kan, ọ̀ wọ́n gba boyfriend yín, bóyá yẹn ló le, bóyá wọ́n gba boyfriend ara wọn, bóyá wọ́n ti jó pàdé, ìyẹn ló le jù. Tó dẹ̀ ti wá pè yín, tẹ́ ti dénú ọgbà ẹ̀, tó dẹ̀ ti jẹ́ pé nǹkan ẹ̀yẹ ló ń ṣe yẹn, kò yẹ kẹ́ bẹ̀yẹ ẹ̀jẹ̀ náà, kódà kódà tètè ọkọ bá wúrú wà yẹn fáwọn ṣáwọn máa láìkẹ́ ni. Èèyàn máa ń fi abẹ́rẹ́ gún ara èèyàn kó tó fi gún ọmọ lọ́mọ náà.
Kó tó fi gbé lómi, ok.
Wọ́n bá ń ṣe fún tẹ́ wọ́n bá ń ṣe fún jọ yẹn, kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ wá pè pé àbúrò mi ò ṣe nǹkan báyìí fún mi, ṣùgbọ́n nǹkan tí ì bá ṣe fún ẹ, ṣùgbọ́n mi ì fẹ́ bà nǹkan ẹ̀yẹ jẹ́. Mi ì fẹ́ bà jẹ́ torí mi ò fẹ́ kéèyàn kan wá bà nǹkan ẹ̀yẹ mi jẹ́. A kì í ṣe Ọlọ́run. A kì í ṣe Ọlọ́run, bàbá. A kì í ṣe Ọlọ́run. Gbogbo wa èèyàn ni wà, erùpẹ̀ lásán ni wà, à ń ṣe Ọlọ́run. A gbọ́dọ̀ máa wà bí igbákejì Elédùmarè. Ẹ gbàgbé ẹ.
Ẹ ṣeun.
Èmi ò mọ̀ wọ́n rí o, wọ́n ti wá yín ò dáa.
Ẹ ṣeun ìyálòdì, ẹ ṣe gan ni mọ̀. Ṣé ẹ mọ̀ pé oníkálukú ń sọ gẹ́gẹ́ bí àgbàlagbà tí ó fòye sí ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Alhaji.
Kókó tí wọ́n sọ ni pé Lizzy lè ti ṣe ẹni ìtẹ́lẹ̀ o, wọ́n ní ṣùgbọ́n níwọ̀n bàgbà tí wọ́n wọnú ọgbà wọn, tán tiẹ̀ ti wọnú compound yẹn, ó yẹ kán try kan ṣe.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ ká.
Kì í dẹ̀ ń ṣe orin à ń to instrument rẹpẹtẹ.
Náà kò ní pẹ́ bẹ́ẹ̀ náà tẹ ẹ ló mọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, ẹ kú ètò.
Àwa nìyẹn mọ̀.
Yes sir. Àti jẹ́ mú kí yín o, ẹ kù sí mi ní o.
Àwa nìyẹn mà.
Àṣẹ púpọ̀ o.
Àmì mọ́mì, ẹ ṣe mọ̀.
Mo kí everybody ní ilé aláyọ̀ o.
Yes ma.
So Aláàjì, nǹkan tẹ́ gbé wá yẹn, ọgbọ́n wà nú ẹ̀, ẹ̀kọ́ dẹ̀ wà nú ẹ̀. And inú mi dùn wípé eléyìí tún jẹ́ kí a wà relax
Bẹ́ẹ̀ni.
Lórí gbogbo ìta tí ń bá bọ̀ láàrin ọ̀sẹ̀.
Fún weekend.
Bẹ́ẹ̀ni. Ni pé ntẹ́mi rí sí ni pé gẹ́gẹ́ bí Yèyé Ọ̀kín ti sọ, àwọn tí wọ́n lọ pé Tọ́pẹ́ Àlàbí lèmi kàn fẹ́ challenge ni wípé ṣe mọ̀ pé téèyàn bá fẹ́ ṣe nǹkan, even kó jẹ́ pé onínáwó ló fẹ́ ṣe.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Ẹ ló mọ̀.
Hello, Alhaji.
A ti ń gbọ́ yín padà báyìí mọ̀.
Ok, ṣé sà, ẹ ṣe kan. So nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn tí wọ́n lọ pé Tọ́pẹ́ Àlàbí, àwọn lèmi rí ní gbólóhùn bí Yèyé Ọ̀kín ṣe sọ. Ṣe mọ̀ bó tilẹ̀ jẹ́ pé surprise náà fẹ́ ṣe fún ẹni tó fẹ́ ṣe birthday.
At least ká tiẹ̀ sọ pé wọn ò sọ níjọ́ tán lọ, ó kéré ó pọ̀, at least kì í ṣe pé bí ìjọ yẹn àbókọ̀lá lọ́sẹ̀ máa lọ bá Tọ́pẹ́ Àlàbí pé àwọn fẹ́ kó wá bá wọn ṣe event ọkọrin fún yàn fún birthday. So àwọn yẹn náà bá ti sọ fún Tọ́pẹ́ Àlàbí, ká tiẹ̀ sọ pé ìjọ́ tán kọ́kọ́ lọ wọn ò sọ fún, ìjọ tó kù pé bóyá ó kù díẹ̀, bóyá lọ́la ló kù ni o ọ̀ṣọ́ ìjọ yẹn lèmi fún pé wọn ò bá ti sọ fún wípé à ẹni tá à ń lọ bá ta fẹ́ kẹ́ bá wa kọrin fún surprise lélẹ̀, ṣe understand? So tí yẹn bá dẹ̀ wá rò pé à òun ò fẹ́ lọ àbó òun fẹ́ lọ, kò sí lọ́wọ́. So kò bá ti má mú embarrassment dání débi pé ìjọ tí ẹni tó tán fẹ́ lọ ṣe surprise fún gangan gbà tó ṣẹ̀ débẹ̀ ló wá di pé mi ò lè kọrin, because number one, embarrassment ló máa jẹ́ fáwọn tán pè é, fóun náà àti fẹ́ni tán fẹ́ kọrin fún. Understand? Ipa ọ̀rajà, ipa òta, and báwọn èèyàn ṣe sọ, á ti ní vein pé Àlàbí òun ló ní right láti kọrin, but it's never done, it's a breach of contract, you understand? Tó bá pẹ́ níbi tí nǹkan gbé ti ń work, ó ti accept lọ́wọ́ àwọn yẹn. Bá jẹ́ pé òun gan fẹ́ ṣe ni, kò bá ti bá kọrí pé "Ah, ibi tí gbé mi lọ yìí, ẹ ṣe fún mi ní tip, ẹ bá fẹ́ sọ fẹ́ nǹkan mi ní sọ fẹ́ nìkankan." And one scenario tó bá jẹ́ pé even ìgbà tán fi ń gbé lọ tó ní báyìí là ń lọ o, tóun náà dẹ̀ tó bá débi compound ẹ̀ tó fi wá ní pé ọ̀dọ̀ Lizzy Anjorin ni, at least around the place kan tó wọnú compound ẹ̀, ó yẹ kó sense pé bóyá ibẹ̀ náà ń lọ. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣẹ̀mù àti Tọ́pẹ́ Àlàbí, Lizzy Anjorin, àwọn tó ń lọ pé Tọ́pẹ́ Àlàbí lèmi wọn bá ti jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí mọ̀, kán ti fún ní chief pé ọ̀dọ̀ ẹni báyìí la fẹ́ kẹ́ lọ ṣe surprise fún àdẹ̀fẹ́ kó jáde. Ká tiẹ̀ wá ní pé kì í ṣejọ́ tí wọ́n lọ sọ fún gangan ló máa reveal ẹ̀ gbọ́dọ̀ Lizzy Anjorin làwọn ń lọ. Tó bá kú bí ọ̀la àbí ńgbà tán gbé sínú mọ́tò gan pé ibi tá à ń lọ nìyí o, ó ṣe fọwọ́ mọ́ ṣe mọ̀ wọn tí ì dénú compound Lizzy Anjorin. Lizzy Anjorin gan ò ní mọ̀.
Nígbà yẹn. Ok.
Ṣó sí yẹ yín?
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé ńgbà tán fẹ́ gbé sínú mọ́tò àbí ó kú ọ̀la pé bíi 24 hours pé ẹni báyìí là lọ bá o, kó má lọ dàbí pé bóyá tẹ bá débẹ̀ ó wá bá ẹni tá a fẹ́ lọ bá la fẹ́ ṣe surprise fún, ẹ̀yin tẹ́ fẹ́ kọrin kò ní di surprise. Tó bá yẹ pé tó fẹ́ kéwì, tó fẹ́ ṣe, tó fẹ́ mọ̀, tó ń dẹ̀ láti ní àwọn fact kan lọ́wọ́, ńgbà tẹ́ ẹ̀ bá jẹ́ kó mọ ẹni tó fẹ́ lọ ṣe nǹkan fún, kí ló ṣe fẹ́ wà fully prepared? Ṣe understand? So àwọn tó ń pè gẹ́gẹ́ bí èyí ọ̀kìn ṣe sọ, àwọn lèmi fún pé wọn bá ti fún Tọ́pẹ́ Àlàbí ní tip.
Àwọn lẹ́yìn náà rí pé
Exactly. So tó bá ti fún ní idea, ká tiẹ̀ sọ pé kì í ṣe jọ́ tán lọ sọ fún ni wọ́n ti jẹ́ kó mọ̀ pé ọ̀dọ̀ Lizzy làwọn ń lọ. Tó bá ti kú bíi 24 hours àbíjọ́ tán dọ́dún tán tiẹ̀ wá gbé sínú mọ́tò pé "Ah, ibi báyìí là ń lọ o, à sọ fún yín tẹ́lẹ̀, àfẹ́ kó lu jáde ni, surprise la fẹ́ fi ṣe." At that point kò tí ì late jù because wọn ì tí ì dọ́dọ̀ ẹni tán lọ. Àwọn tó dẹ̀ fẹ́ lọ ṣe surprise fún yàn, wọ́n lè make extra arrangement tí Tọ́pẹ́ bá sọ pé òun ò lọ mọ́, kan lọ wẹ́ lòmíì. But pé wọ́n wá gbé dénú bẹ̀ yẹn is a big embarrassment fún everybody, àti fún Tọ́pẹ́ o, àti fún àwọn tó gbé lọ o, àti fún ẹni tó fẹ́ lọ ṣe nǹkan fún. Sọ̀rọ̀ tí mò ń sọ yé yín?
Ó yé wa.
Bẹ́ẹ̀ ni.
So because gẹ́gẹ́ bí yèyé ọ̀kìn ṣe sọ, ijó ayọ̀ ẹ̀ ni, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kárí ẹni tó máa bá ayọ̀ wa jẹ́.
Àmín.
Tọ́pẹ́ Àlàbí lè meant well pé òun mọ reason tóun sọ pé òun ò ní ṣe tó fi fẹ́ dáwó padà, ó tó fi dáwó padà, but kì í ṣe ní that particular day. Wọ́n ti fi typical example, tó bá yẹ pé tabatàn table náà tó bá ṣerú ẹ̀ fóun náà, ó lè má kà á kún, ṣe understand? Even little lè má kà á kún pé pẹ̀lú tiẹ̀ kúkú expect pé bóyá fẹ́ wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àti pé wọ́n ní kó òun ló fẹ́ wá kọrin fóun. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí tó bá gbà lọ kọ́ ló máa gbà bọ̀, and different ojú, different understanding la máa fi ń wo nǹkan. Irú bó ṣe ṣẹlẹ̀ nísìnyìí, olúkálùkù ló ní right láti interpret ẹ̀ sọ́nà tó bá wùyàn tó ti ń so ìdí nìyẹn tẹ̀mí sọ pé ẹ̀kọ́ ni gbogbo nǹkan èyí tẹ́ gbé wálé ní is a big lesson, ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nǹkan tó fà á láàrin òun àti Lizzy Anjorin tírú ẹ̀ fi wáyé, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, it's not a good kínní. Ọlọ́run má ba ọjọ́ ayọ̀ wa jẹ́.
Àmín.
Ọ̀nà táwọn èèyàn máa gbé gbà ó máa yàtọ̀ sí àwọn láàárín àwọn méjèèjì, even tó bá yẹ pé kò sí aáwọ̀ láàárín wọn. Ó jẹ́ nǹkan tèmi fẹ́ sọ. Ẹ ṣe máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ ṣé gan ni wọ́n mi wà, Mrs. Abraham lọ, ẹ ṣé wọn. Tíjẹ́ ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan, ẹ mọ̀ pé ẹ̀kọ́ tó wà nínú kínní ni mo fẹ́ kí á fàyọ.
Alhaji, Ẹ̀kọ́ tó wà ńbẹ̀, ẹ máa rí pé gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀ ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ̀kọ́ tó wà ńbẹ̀ ni kẹ́ jẹ́ á fàyọ.
Bọ́ ojú tèmi fi wo ọ̀rọ̀ yẹn ni pé ẹ máa rí pé Tọ́pẹ́ Àlàbí, Àti pé orin tí wọ́n gbé lọ́wọ́, orin ẹ̀mí ni wọ́n ń kọ. So ẹ̀yin Ọlọ́run dẹ̀ ni wọ́n. Ká ní pé iṣẹ́ orin ni wọ́n dẹ̀ ń ṣe, kì í dẹ̀ ń ṣe pé àwọn tó wá pè wọ́n yìí pé kán wá ṣe surprise fún Lizzy Anjorin, kì í ṣe pé wọ́n bẹ̀ wọ́n pé lọ́fẹ̀ẹ́. Ojú tí ó kọ sẹ́mi lèmi fi ń sọ̀rọ̀ yẹn o, torí ẹ̀kọ́ pọ̀ ń bẹ. So káwa èèyàn ká lè kẹ́kọ̀ọ́ ń bẹ náà. Kì í ṣe pé wọ́n bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́ ẹ wá bá wa kọrin fún Lizzy Anjorin fún birthday wọn ní ọ̀fẹ́ o. Wọ́n ti accept, wọ́n ti gba owó, wọ́n ti wọnú mọ́tò, wọ́n ti débi tí wọ́n ti fẹ́ kọrin fún ọlọ́jọ́ bí. Ìgbà tí wọ́n débẹ̀ tán ni wọ́n tó ronú pé ṣé kìí ṣe ilé Lizzy Anjorin ni àwọn wà yìí náà, tó confirm pé ibẹ̀ ni. But pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ èèyàn Ọlọ́run tí wọ́n ń kọrin Ọlọ́run.
Ibi tẹ́yìn tó fi gbé kọ́ wọn lọ́rùn yẹn tó lágbára pé.
Aláàjì, kìí ṣe pé mo fi gbé kọ́ wọn lọ́rùn. Muslim ni mí bọ̀, mo máa ń gbọ́ orin Tọ́pẹ́ Àlàbí. So ó jẹ́ orin wọn, ó yẹ kí wọ́n mọ èèyàn máa ń tà láti ṣàwárí ara ẹ̀, kó mọ iyì ara ẹ̀. So ẹlòmíì ká máa wò pé gbogbo ohun tí òun kọ yìí, wàásù tóun ṣe yìí, àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé wọ́n pọ̀, ojú tí wọ́n ń wò ó pọ̀.
Ó pọ̀, ok.
Ó kì í sìn ká ní pé wọ́n gba owó ọ̀tọ̀, wọ́n ti gba owó iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, wọ́n dẹ̀ sọ fìgbà kan sọ síta rí pé ẹnìkan wà tí wọ́n ní kọrin fún o. Ká sóhun tọrọ síbi tọrọ wà.
Pé bá ṣe ti ẹ̀yin náà support pé bá ṣe ti dénú compound yẹn.
Ó yẹ kí wọ́n kọ orin. Orin kì í ṣe pé wọ́n set big orin díẹ̀ kákan fi kí ọlọ́jọ́ bí.
Orin díẹ̀ náà, Kákan dì mọ́ra wọn pé
Even iṣẹ́ tí wọ́n gbà ní tíjà bá wà láàárín wọn, tí wàá pè kankan gan wà ń bẹ̀, iṣẹ́ orin kíkọ ni wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀. Orin náà nìkan kọ, wọn ní pé ká ẹ dì mọ́ra yín.
Wọ́n lè kọrin tán káwọn yẹn dẹ̀ má mọ̀ pé ìjà wà láàárín wọn.
Wọ́n ní kẹ́ ẹ jẹun. Wọ́n ní kẹ́ ẹ kọrin ni. So tẹ́ bá dẹ̀ débẹ̀, tẹ́ ẹ ṣiṣẹ́ owó tí ẹ ti gbà
Láàrin ìṣẹ́jú 10 sí 15.
láàárín ìṣẹ́jú 10 Kẹ́dẹ̀ ẹ ṣe kẹ́dẹ̀ palẹ̀ mọ́, kò ní sí gbọ́nmi sí omi òtó, kò dẹ̀ ní sí awuyewuye.
Ní tó ká mi lára pẹ̀lú ọ̀rọ̀ yìí ni pé ó ti di nǹkan tí wọ́n á tọ̀nù sí fracas tí wọ́n á máa búra wọn lé lórí.
Bó ṣe máa rí nìyẹn. Torí ẹ̀ mo yẹ sọ ń bẹ̀rẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ ṣe àwárí ara ẹ̀ pé ojú wo ló ń wò mí, ìjẹ́ àwo orin mélòó mo ti ṣe, ìgbà wo mo ti ń bá bọ̀, àwùjọ wo ni wọ́n ti pè mí sí rí tó jẹ́ pé àwọn èèyàn gidi, èèyàn bá báyìí ló wà ń bẹ̀.
Gẹ́gẹ́ bí ẹni tí gbogbo èèyàn mọ̀. Ló wà ń bẹ̀.
Èèyàn gbọ́dọ̀ máa fi àwọn nǹkan yẹn kó má yẹ pé ẹran ara máa máa lù yàn ní gbogbo ìgbà. Torí eléyìí tí wọ́n ṣe yìí, lójú tèmi, ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Èèyàn tí ó gba the grace lọ́jọ́ yẹn.
Ìyẹn Lizzy Anjorin.
Bẹ́ẹ̀ ni, Lizzy Anjorin gba Lizzy Anjorin gba the grace.
Torí àwọn kan ní-
Àwọn tí wọ́n fẹ́ ṣe surprise.
Ok, tí wọ́n dáwó.
Tí wọ́n dáwó.
Torí wọ́n ní wọ́n dá owó yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dà pé wọ́n ń lọ bíi mélòó kan bẹ́ẹ̀.
Àwọn náà gba the grace. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ṣe mọ̀ pé wọ́n dẹ̀ rí Tọ́pẹ́ Àlàbí bẹ́ẹ̀ ni tó tóbi tó ń kọrin ẹ̀mí, pé at least tán bá gbé wá.
Orin ẹ̀mí tẹ́tí ẹ̀ sọ yẹn ni ó tún fi ṣe.
Tán bá Tán bá gbé wá sí ọ̀dọ̀ Lizzy Anjorin, á jẹ́ nǹkan ìwúrí fáwọn.
Bàbá kan fi message ránṣẹ́ ń bí báyìí. Wọ́n ní tí ó jẹ́ kó dùn àwọn bí Tọ́pẹ́ ò ṣe kọrin ni pé wọ́n ní bóyá àwọn tó gbé Tọ́pẹ́ wá, bóyá wọ́n ti rí i pé Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin ní wàhálà kan underground, tí wọ́n wá rò pé káwọn gbé wá káwọn fi parí ìjà, pé tó bá wọlé bóyá ìjà máa tán lọ́jọ́ yẹn.
Bí ìjà máa parí ẹ, nǹkan gidi náà làwọn yẹn náà fẹ́ ṣe.
Ẹgẹ́ ìyẹn bàbá yẹn fi ránṣẹ́ sí.
Tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn.
Wọ́n ní sọ bí òṣùpọ̀ tó ṣe wá tàn tí ò tó play yẹn, wọ́n ló máa dùn àwọn tí ó gbé wá.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí pé ẹ wo Pasuma àti Taye Currency.
Àti Taye Currency, ká fi ṣàpẹẹrẹ.
Ká fi ṣàpẹẹrẹ.
Wọn ìṣàṣọ lórí ẹ̀mí.
Wọ́n ṣe olórí ẹ̀mí. Ẹ wo bí Alhaji Taye Currency nígbà tí wọ́n dé ẹ, tí wọ́n lọ ìmúra, ẹ wo ìgbà tó kọ́kọ́ wá bẹ̀bẹ̀, ẹ wo bó ṣe bẹ̀bẹ̀, ẹ wo bí Alhaji Pasuma, ẹ wo bó ṣe ṣe, kò jẹ́ kí ara ó lò òun. Alhaji Pasuma dẹ̀ ṣàdúrà kan lọ́jọ́ yẹn, ó ní kì í ṣòun lòun pín àlùbáríkà o, kì í dẹ̀ ṣòun lòun pín oríire. Ó ní but òun ò mọ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá òun tó jẹ́ pé gbogbo ẹni tó bá wá sí ọ̀dọ̀ òun ó máa ń lálùbáríkà.
ọ̀dọ̀ ó mọ lálùbáríkà. Àbí?
So ẹ wo irú èèyàn tó ń kọrin fújì nìyẹn.
Àbí lóòótọ́ àwọn náà kọ
àwọn náà kọ orin ọgbọ́n o.
Lóòótọ́ kì í ṣe pé àwọn náà ń kọrin èṣù.
Èyí wọn kọ́, àwọn náà kọrin òṣù.
Torí wọ́n gbọ̀ngàn lólórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, olórin ẹ̀mí, orin Báíbù.
Èṣù kọ́ làwọn náà ń kọ. Bẹ́ẹ̀ torin tí wọ́n tó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó yàtọ̀ díẹ̀.
So kò yẹ kí wọ́n jẹ́ kí ẹran ara ó lò wọ́n tó bá yẹn.
pẹ̀lú nǹkan tí wọ́n gbé lọ́wọ́.
Ok, gbogbo ẹ̀yin fans wa àti lórí Facebook àti lórí TikTok, gbogbo yín ni a dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí i pé a change dimension program wa lénìí?
Bẹ́ẹ̀ni.
Ètò fà ni pé a máa ń sọ kinní kan fún yín pé kí adìyẹ tó kágbàdo tó dáyé, nǹkan kan ládìyẹ ń jẹ.
Bẹ́ẹ̀ni, Alhaji.
So a mọ̀ọ́mọ̀ divert program yẹn lénìí pé ẹ̀yin tẹ́ ẹ ti bá ìjà wá nípa ti Mohbad, ẹlòmíì ti wọ glove pọ̀ ń bọ̀ wá já blow.
Ẹ wọ́n tẹ̀ tíjà fún tíjà wọ orí ètò.
Ẹni pé àtọkọ́kọ́ wálẹ̀ kan ọ̀tọ̀ ní. So tó bá dọjọ́ Monday, ó ní nǹkan tá a fẹ́ sọ lórí ọ̀rọ̀ Yomi Fabiyi àti bàbá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ kan wà tí bàbá ti fẹ̀sùn ẹ̀kan Yomi Fabiyi tó jẹ́ pé ńgbà tí wọ́n later send ọ̀rọ̀ yẹn fún mi, ó tún yàtọ̀ díẹ̀.
Ok, Alhaji.
Ṣe rí gbogbo wàhálà yẹn máa tán.
Àmín, àmín.
Ló fi jẹ́ pé kéèyàn tó dá sí ìjà, olúwa yẹn láti apply sense.
Bẹ́ẹ̀ni.
Ìjà yẹn máa tán tí gbogbo nǹkan máa ṣe rí justice aláǹ tó pa Mohbad sẹ́, wọ́n máa lé wọn mú.
Bẹ́ẹ̀ni. Ah, kò
Àdúrà kíjà má tán làwọn yẹn á máa gbà.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí justice seekers méjì ò bá ti understand ara wọn, àti justice ti free tí wọ́n nìyẹn dẹ.
Ó ti di woro sí woro nìyẹn.
Ẹ̀hẹ́n. So adúpẹ́ lọ gbogbo yín, ẹ̀yin tá a jọ ṣe fàájì yẹn náà, adúpẹ́ lọ́wọ́ yín o. Tó bá yẹ kí wàá ṣe máa ṣe fàájì nìyẹn tí ò kì í síjà, kò bá dá kéèyàn wá kó sọ pé ẹ wo, mo tiẹ̀ fẹ́ ṣe program kan live lórí TikTok lọ́jọ́ kan. A máa announce date yẹn. Mo máa fẹ́ kí èèyàn kan ṣoṣo lára àwọn tó ń support Wùmí kó fara ẹ̀ kalẹ̀. Èèyàn kan ṣoṣo tó mọ̀ pé òun support bàbá Mohbad kó jáde. Ẹni tó gbọ́n dáadáa ni o. Èèyàn kan ṣoṣo látọ̀dọ̀ Yomi Fabiyi pẹ̀lú èmi, a máa jẹ́ mẹ́rin. A wá ṣe live program. Mo máa announce ọjọ́ yẹn. Máa fẹ́ ẹnìkan tó lè jáde sọ pé Wùmí lòun represent.
Pé tóun bá sọ, Wùmí ló sọ.
Wùmí ló sọ. Kẹ́nìkan náà wá jáde kó sọ pé òun dúró fún bàbá Mohbad. Kò ń ṣe pé ẹni tí ò lọ́pọlọ tí ó fi sọ̀rọ̀ ni mò ń sọ o. Mo fẹ́ ẹni tó jẹ́ pé ó jẹ́ Ẹni kò ń dẹ̀ ṣe lépè.
Kì í ṣe lépè o. Kì í ṣe tó mọ ọmọ màálù o.
Ẹ̀hẹ́n, ẹni tó jẹ́ strong supporter tó mọ̀ pé Wùmí sẹ́ ẹ̀yìn ẹ̀, tó dẹ̀ jẹ́ tó ń bá Wùmí sọ̀rọ̀, tí wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀. Mi ìfẹ́ tí Wùmí ò mọ̀ rí o, kò ń ṣe tí Wùmí ò mọ̀ rí o. Ẹni tó jẹ́ pé òun àti Wùmí jọ ń communicate, tó jọ ń sọ̀rọ̀ dáadáa, tí ò dẹ̀ ní tijú láti jáde sí gbangba. Number one, ẹni tí Yomi dá Fábíyì mọ̀, mi mọ̀mọ́ fẹ́ lo àwọn tó jẹ́ main person yẹn. Ẹni tí Yomi Fábíyì mọ̀ dáadáa, tó jọ close, kẹ́nìkan náà fara ẹ̀ jáde látọ̀dọ̀ Yomi Fábíyì, kẹ́nìkan náà jáde látọ̀dọ̀ bàbá. Wọ́n jẹ́ mẹ́ta. Pẹ̀lú mi, a máa jẹ́ mẹ́rin. A wà wà lórí TikTok live.
Alhaji.
Ó ní discussion Àti parí ẹ̀.
Tẹ bá fẹ́ pé pé márùn kọ, ìyá Mohbad náà kọ.
Ẹ ṣe pé ìyá Mohbad àti Wùmí bí nǹkan kan náà ni mo rí wọn sí.
Ó dàbí ọ̀rọ̀ wọn fẹ́ yíra wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ok, kápẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, tá a bá rẹ̀ tó lè represent ìyá Mohbad, ọ̀rọ̀ lẹ́sọ, ọ̀rọ̀ lẹ́sọ. Tá a bá rẹ̀ tó fẹ́ represent ìyá Mohbad náà, ó yá. Ok, ọ̀rọ̀ lẹ́sọ. Tá a bá rẹ̀ tó fẹ́ represent ìyá Mohbad, ọjọ́ yẹn tá a bá ti tan live yẹn, mo tún máa tún announce. Ìwọ tó bá mọ̀ pé o represent Wùmí, tó o mọ Wùmí, tó náà mọ̀ ẹ́ ni o. Ìwọ tó mọ̀ pé bàbá ló jà fún, pé kò ń dẹ̀ sí kó ń ṣì bàbá lọ́nà o, tó ń tọ́ wọn sọ́nà, àti ti Yomi àti àtẹ tó represent ìyá Mohbad, ẹ bá wa jíṣẹ́ fóníkálukú. A ní discussion kan tó lágbára tí ò dẹ̀ ní láti pè lọ. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Tó tíjẹ́ ẹja máa lọlé, kí a tún máa pàdé tó bá di lọ́la Sunday.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó yẹ dágbére fáwọn èèyàn.
A kí gbogbo ilé o pé a kú ètò o. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ bá wa dá sí ní TikTok, tẹ́ ẹ náà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ̀yin tẹ́ ti bá wa dá sétò náà, a kí yín o, ọpọlọ yín ò ní dàrú o. A kú weekend o, àṣọpẹ̀ láyé o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín náà ni mo ń dágbére pé Tajudeen, mo ń dágbére pé ó dàbọ̀ o.
Ẹni pé ẹnìkan ti yọjú sí fún wọn làwọn máa represent Mr. Yomi Fabiyi lórí TikTok ní o. Tí
Wọ́n jẹ́ ìjó balẹ̀.
Lórí TikTok live, ẹni yẹn láti jẹ́ ẹni tó wà lórí TikTok. So ẹnìkan ti fara wọn kalẹ̀ sí pé wọ́n máa represent Yomi Fabiyi. Ok, discussion yẹn máa lágbára. Ẹn tí ó mọ ìyá Mohbad, tí ìyá Mohbad dẹ̀ mọ̀ ni o. Kò ń ṣe pé mo like ìyá Mohbad, ìyá Mohbad ò dẹ̀ mọ̀ ẹ́ rí rárá. Ẹni tó ń communicate pẹ̀lú ìyá Mohbad, tó dẹ̀ represent ìyá Mohbad, Wùmí náà the same thing, bàbá náà the same thing. So mo fẹ́ kí wọ́n pagbo fóníkálukú. A máa débi tá à ń lọ. Bóyá Wùmí ló right ni o, bóyá ti bàbá ni o, Bóyá ìyá Mohbad ni, bóyá yọ, because ẹ sọ pé ìyá Mohbad àti Wùmí náà tún ti jẹ́ pé kò fẹ́ tight dáadáa.
Ó ti kò fẹ́ Tight dáadáa.
Ok, ẹ jẹ́, ah, ok, yes, ẹ ṣeun. Another thing, ẹnìkan tún ti máa ìdí àkànwá bẹ̀ yẹn. AOA, wọ́n láwọn tó bá dẹ̀ fẹ́ dúró yẹn, wọ́n gbọ́dọ̀ ẹ máa ṣí ojú yín sílẹ̀ ní o. Good idea.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Good idea, good idea.
Torí àwa máa ṣíjú tiwa ń bí.
Tọ́ra àmọ́ aṣojú tiwa sílẹ̀. So ẹ wo AOA, mo like advice tí wọ́n, idea tí wọ́n mú wá yẹn.
Ẹ ṣé.
Onítọ̀hún láti jẹ́ ẹni tí wọ́n jọ mọ́ wojú gbogbo wa báyìí. Kò ń ṣe pé ẹjọ́ pé ẹlẹ́yà lè mi mo àbí eléégún náà ṣe ń lè tiwa, mo fẹ́ kàn kọ́fà fẹ́. Ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn, ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn. So ẹ ṣe gan ni, á pàdé tó bá di lọ́la. Ẹ ṣe gan ni tí yín tòótọ́ Quadri Hamzat, adúpẹ́ lọ́wọ́ yín.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.